Ẹ kúrọ̀lẹ́, Japa. This is my first time.
Ẹ káàbọ̀.
Actually, mo ti ń try kí n join, but mo máa ń busy.
Èyà, ẹ káàbọ̀. Èyà,
Gbogbo nǹkan tó ń sọ látàárọ̀, mo briefly, mo kàn fẹ́ fi ti tèmi ṣe example. Ọkọ tí mo fẹ́ lẹ́kọ̀ọ́, I did everything for him. Mo fowó mi, mo ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Fáṣọlá then. Mo fowó mi, mo fi kọ́lé fún nílùú ẹ̀. But all of a sudden, he left me. Orobìnrin mi, and he went away. Tó gbogbo ìgbà yẹn, mo ní pé mi tiẹ̀ ní lọ́kọ mọ́, màá máa tọ́jú àwọn ọmọ mi. So tó di wípé mi tí mo ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn governor, nígbà tí mo kó gbogbo owó lé lọ́wọ́ tán tá a ti fi kọ́lé, mo padà sẹ́ni tó ń ta kùnú àti zobo to take care of my children. So all of a sudden, yes, so all of a sudden, ibi tí mo ṣáà ti ní mi tiẹ̀ fẹ́ lọ́kọ, mi ìfẹ́ ṣe mọ́, Ọlọ́run ló ṣe, kì í ṣe mi, kì í dẹ̀ ń ṣe ènìyàn.
Balance.
Bí true èèyàn kan wọ́n ṣe àṣe pè mí pé máa nǹkan fẹ́ bá mi sọ̀rọ̀, àṣà sọ̀rọ̀ ṣá, máa yẹn dẹ̀ wà ní US, àgbàlagbà ni. So gbàtọ́ mo ní mi ní interest, but Ọlọ́run ṣáà ṣe one or two way ṣá, bí bàbá yẹn ṣàṣeṣe tó mú èmi àti second born mi wọlé sí US yẹn. So gbàtà dé bíbáyìí, mo wá nítorí mo ti kọ́kọ́ rò pé bí mo ṣe treat former husband mi tó fi mí sílẹ̀ tó lọ, pé irọ́, má jẹ́ n treat eléyìí bẹ́ẹ̀, but that man keep telling me pé bó ṣe rí ni kò ṣe rí, má change wa ẹ̀. So mo wá tọ́jú wọn gan. Nǹkan tí mo ṣe, àwọn èèyàn máa ń sọ pé mo ti ṣe too much, because tọ́n bá ti fi iṣẹ́ dé, mo máa ń sọ pé mo wẹ̀ fún wọn because yes, a jọ máa lọ wẹ̀ to ease the stress tó ń gbé bọ̀ láti office, because SAP ni wọ́n.
Lamẹ́ríkà bí?
Yes, I did it.
Ṣe ń gbọ́, ẹ̀yin obìnrin, ṣe ń gbọ́ o?
So àjọ àjọ ń wẹ̀. So tá a bá ti wẹ̀ yẹn, ó máa easy, nítorí wọ́n máa ti dé, wọ́n ní orí ń fún àwọn, iṣẹ́ ti pọ̀ jù, kí ní kan máa ní, just take it easy, àjọ máa lọ wẹ̀. So ká tá a bá ti wẹ̀ tán, gbogbo everything, mo ṣáà satisfy wọn, tó yẹ pé ilé náà ti wá ń jẹun.
Bless you.
Iṣẹ́ tí èmi ń ṣe, mo make sure pé wọ́n máa wá jẹ lunch nílé. So tán bá padà síbi iṣẹ́, màá ti ṣe dinner sílẹ̀. Lèmi ṣẹ̀ṣẹ̀ máa wá lọ bí iṣẹ́, màá wá dé ní 10. Walmart mo ti ń ṣiṣẹ́. Mo ní mi ì fẹ́ ṣiṣẹ́ púpọ̀ because to take care of my son and himself, because mo rí wọn bí first born mi. Bí mo ṣe máa ń sọ nìyẹn, ọkọ tí n bá fẹ́ is my first born. So bí mo ṣe take care wọn nìyẹn, láì máa mọ̀ wípé ọjọ́ tí ẹlẹ́dàá kọ fún wọn ò ní pẹ́ láyé. So ìgbà tó ń retire, we move from another state to another state. So state mi ta move sí, wọ́n ti retire during COVID. So bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn pé yìí ń dun àwọn àmọ́ wá ní pé wait, mo ní ọlá mi á ń láti ralé. Wọ́n láwọn ò lówó àti ralé. Àmúlẹ̀yìn tẹ̀ tí ń gbé big apartment. Mo ní no, mo ní màá ṣiṣẹ́ àralé. So I started working in Amazon. Mo ń ṣe 60 hours every week.
Eh?
So yes, I did it. Mo dẹ̀ dé ìlú at the age of 49. So mo ṣe iṣẹ́ yẹn, mo ra ilé. So but kí n tó di pé mo ṣe closing ilé, ọkọ mi ti sick débi wípé wọn ò attend sí wọn, wọn làwọn tó ní COVID patient nìkan náà attend sí. So ìgbà tán ṣáà máa dé hospital, ìgbà tá a dé hospital jọ yẹn, emergency, kò lè ṣe nǹkan kan mọ́. Ẹsẹ̀ mi ni mo gbé sí for 2 hours tó ń sunkún. So ìgbà tán ṣáà eventually fún ní yàrá, wọ́n diagnose ẹ̀, wọ́n ló ní multiple myeloma cancer àti kidney injury. Well, mo ní gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run. I did the closing. Tó gbà tán máa ṣe tán lọ hospital, wọ́n rán wọn lọ sí rehab. So I'm going there every day. Màá lọ síbi iṣẹ́, màá tọ́jú ọmọ. I did that. So ìgbà tán máa gbé wọn kúrò, wọn náà gbé wọn lọ náà sí òun. Mo ní no. A friend of mine, ó ní jẹ́ kí n gbé wọn, kán gbé wọn lọ privacy. Mo ní privacy òṣìwò? Ẹni tó mú èmi àtọmọ tó mú wa wá sílùú òyìnbó, tó ń kẹ́ mi lójú, kẹ́ mi nímú, tó yẹ pé mò ń ṣiṣẹ́, òun náà ń ṣiṣẹ́, ó rán mi lọ sí school, ó tún máa fún mi lówó, ó tún ra gbogbo nǹkan tí mo fẹ́ fún mi, ó tún tọ́jú ìyá mi. Mo ní no, mi ì lè fi sílẹ̀. So I brought him home. America rò pé orí mi ò pé because wọ́n wò pé age mi àti age tiwọn. Mo tọ́jú wọn. Gbà tán máa délé, kò tó 2 months, wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn padà, wọ́n drive around. Mo ṣáà make sure pé mo fẹ́ àfẹ́ kí kó wà okay. Kò ṣe chemo for 8 good months because mo make sure pé mo order a lot of things, àwọn sáwásà, gbogbo ẹ̀, mo ṣáà ṣe timetable fún oúnjẹ wọn. So I keep doing that. To cut the story short, gbà tán máa padà lọ, mi mọ nǹkan tó ń fún wọn. Mo ṣáà ní kó má fún wọn ní injection. Wọ́n fún wọn injection yẹn ló ṣáà padà, mo sì bí òun ló padà pa wọ́n ṣá. So ìgbà tí kó tó di pé wọ́n kú lọ hospital, mo máa ń kúrò níbi iṣẹ́, máa lọ sí hospital because wọn ò gba oògùn lọ́wọ́ anybody, kò gbóúnjẹ. Èmi nìkan ló mọ̀, kò rántí ara ẹ̀ mọ́.
Ó ti ní dementia, but ó rántí mi, ó rántí orúkọ mi, everything. So wọ́n máa pè mí, èmi ni màá wá lọ sí bí hospital, màá fún lóúnjẹ, màá shave ẹ̀, màá ṣe everything, màá calm ẹ̀ down, ó máa sùn, àṣẹ máa bọ̀ nítorí mo ní minor nílé. So I did that títí tán fi pass away in 2022. But kó tó kú yẹn, in fact, I felt for him because mo kàn wí pé ẹni tó ṣe mí bí eléyìí. So àwọn dókítà yẹn láti pè mí wípé máa yí ò kí ń sọ nǹkan kan mí, orúkọ mi ló ń dá, èmi ló fi ń kọrin pé so ó ṣò páwọn gan rí bí mo ṣe ń wá sí hospital pé mo take care of him. So kí n wá fi pé kí n wá yarò ọkọ àkọ́kọ́, kí n wá ní mo yá lára bàbá yìí tí ó dẹ̀ ti wà lákọọ́lẹ̀ pé kò ní pẹ́ kú, kí lè rè mí, kí ni ìbá jẹ lérè lónìí? Kì í ṣèrè owó o. Ẹni tí mò ń sọ yìí, wọ́n ti cancel life insurance ẹ o. I use my own money, personal money, to bury him because wọ́n náà máa incriminate ẹ̀. Mo ní never, máa ta nǹkan tí máa ní because ó deserve kí n tọ́jú ẹ̀, because àwọn ọmọ tó ń gan bí mi bímọ fún o, àwọn ọmọ tó ń gan bí fúnra ẹ̀, wọ́n àbádọ́n ẹ̀ torí ìyàwó àwọn tẹ́ mọ̀, ìyàwó ti gbé wọn lọ, wọ́n ti fi òyìnbó, wọ́n ti ní kinní kan gbá kan pé ó ti níyàwó kinní kan. So but èmi wo yẹn, but èmi ń wo bó ṣe gbé mi wá, ìtọ́jú tó ń ṣe fún mi àtọmọ àtàwọn family. Èmi náà wá, òun náà ní pé òun ò mind, pé òun ò mọ̀ pé bí marriage ṣe dùn rèé. Tó ṣe rí àwa obìnrin, bí màmá ṣe kọ́kọ́ sọ, ìyá la jẹ́ fọ́kọ. Ọkọ wa, àkọ́bí wa ni wọ́n. Nǹkan tá a bá ṣe fún wọn lọ́ máa ṣe fọ́mọ wa ọkùnrin, because ẹ lè wo wípé ah, ọkùnrin ṣe ọkùnrin tó bá ń ṣe, tó ń jáde, tó ń ṣe. Ọkọ mi, former husband mi, ó like obìnrin gan, ó máa ṣe, ó máa mọ̀. Tó bá tún dé, màá tún ní jọ nǹkan tó ń ṣe, ó lè lọ kárùn ní sùúrù báyìí kan náà ṣe ń ṣe. Á deny òun ò ṣe because very handsome guy ni, òun ò ṣe kíní kan, òun ò ṣe kíní kan. But obìnrin tó wà lọ bá ìyẹn wá kó gbogbo nǹkan tó ní, ó gba gbogbo ẹ̀, ó filẹ̀ ń kó lùbọ́. Former husband mi yẹn ń sìn báyìí, wọ́n ló wà lórí sick bed pé about to die gan ni fóònù náà, but kò sí nǹkan kan tó tí mo fẹ́, but ẹni tó gbé mi wáyìí ló dùn mí pé ó tètè kú. Tó káwọn obìnrin ká jọ nítorí Ọlọ́run, mò ń bẹ̀bẹ̀ ni, ẹ jọ nítorí Ọlọ́run. Ẹ má sọ wípé àwọn ọmọ Nàìjíríà ò dáa. Àwọn ètò dáa níbẹ̀ ní kẹ́ máa gbàdúrà kọ́lọ́run fún yín. Ṣé wá rí ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti mú ìyàwó yín dèlú yìí, ẹ má jẹ́ kó lọ kó jẹ́ nọ́ọ̀sì.
Ẹ́.
Kó má ṣe nursing. Ẹ má jẹ́ kán ṣe nursing, because I know of a pastor tó ń dé nílùú yìí nísìn 2 years ago, ìyàwó nurse, ọkọ àjọṣiṣẹ́ l'Amazon. Tí n bá sọ fún yẹn, ọkọ yẹn ti dàbí 70 years old, ó ṣẹ̀fẹ̀ pé 50 ní month tó ń bọ̀ yìí. Ó máa ń treat ọkọ ẹ̀ bíi trash. Mo ti ní kó má délé mi mọ́. Mo ti sọ fún ọkọ, á lọ ṣe 16 hours, á dé wàá gbọ́mọlé lọ́wọ́ wàá ní ìwọ fẹ́ sùn, wàá lọ tilẹ̀kùn mọ́rí lẹ́yìn ìgbà tó pé night tó ṣe, o máa ń sọ pé kò sí nǹkan tó ń ṣe níbẹ̀. Ọkọ ló máa tọ́wédú, ọkọ ló máa fọṣọ, ọkọ ló máa ṣe everything. So máa yẹn, ó ti wá affect máa yẹn psychologically níbi iṣẹ́. Kò ń rí èsùn nílé, kò lè sùn nínú ilé rárá rárá.
Ẹ gbọ́ o.
So ibi iṣẹ́ ẹ̀ sì, wọ́n fún ní promotion torí tó bá débi iṣẹ́ ń ṣe ló ń sùn. Mo dẹ̀ sọ fún, mo ní, mo pè ìyàwó, mo ní wá, mo ní ṣòro ọkùnrin wọn ò ní ara, wọn ò ní ọkàn gbé nǹkan sí àtọpọlọ. Àwọn obìnrin sì lára gbé nǹkan.
Àwọn obìnrin bá yín sọ̀rọ̀, wọ́n ní nọ́ọ̀sì yẹn gangan ló jáwó jù.
Ẹ má wo towó. Tẹ́mi bá fẹ́ ṣe ni medical billing and coding ni mo lọ fún ní DeVry University nígbà tí mo dé ìlú yìí. Bọ̀gbà tí mo rí pé iṣẹ́ yẹn máa disturb mi láti lè má tọ́jú bàbá ìyá àti ọmọ tí mo ní, mi ò ṣe é. Mo ń ṣiṣẹ́ ní Walmart. Ó ti pè mí jókòó pé owó tó ń pa ó tó wá jẹun. Mo dẹ̀ ń manage, mo dẹ̀ ń rajà, mò ń ta àwọn nǹkan, mò ń ta pẹ́pẹ́pẹ́.
Àwọn tí ìyàwó wọn ti wá jẹ́ nọ́ọ̀sì nǹkan, kí làgbá ìṣẹ̀lẹ̀?
Ẹ kò sí nǹkan tán lè ṣe sí i.
Kó wà bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀, but àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ kọ́ nursing, because ẹ rí nursing yẹn, bíbọ̀ ibi tá a ti ń bọ̀, ìlú ibi tá a ti ń bọ̀ tán débi ìbọ̀, owó yẹn ó máa ń fẹ̀ mọ́yàn lójú o. Ẹ má jẹ́ kí n tàn yín.
Máa wá overrule marriage.
Then ṣe rí, Wọ́n ní caucus line ibi tí mo ṣiṣẹ́ mọ́, health line kìíní ní medical line. Wọ́n ní caucus tán bá ti lọ sí night shift yẹn, ó ní bọ́n ṣe ń ṣe, wọ́n máa ra Mercedes.
No Fita come up.
wọ́n ṣe
Mo fẹ́ kí No Fita come up. Ó ní wọ́n máa ń pè kinní kan ní, ah, mo ti gbàgbé nǹkan tó máa ń pè.
So, wọ́n ní caucus.
Night break shift.
Yes, ó ní nǹkan tó máa lọ ń ṣe, tó máa ń bára wọn lájọṣepọ̀.
Ẹ sọ straight, kò ṣe pé wọ́n ní nǹkan tó máa ń bára wọn, tó máa ń lọ Wọ́n máa lọ ń rúnra wọn.
Wọ́n máa ń bára wọn sùn.
Ok.
Wọ́n máa ń rúnra wọn ni.
Ẹ̀hẹ́n. No Fita dà.
So ní night shift yẹn.
Ọkùnrin tí mo ti rí tó sọ pé òun ò ṣe nursing mọ́, ó ní wọ́n ti fẹ́ pààrọ̀ níbi iṣẹ́, ó ní wọ́n máa he òun ní òun á lọ.
Night shift.
So kinní yẹn ṣe mọ ibi tí wọ́n wà nìyẹn, hours tó ń lò níbi iṣẹ́ ojú ti lé lọ. So ọkùnrin tó dẹ̀ ti lọ, tó lọ ṣe 16 hours, tó ti ṣe, tó ń ronú ilé, tó ń ronú gbá, tó ń ronú àwo, ṣe mọ kíní yẹn ti affect àwọn ọkùnrin. Wọn ò nílè that sexual activity, wọn ò ní that strength, wọn ò ní energy yẹn púpọ̀ mọ́. But obìnrin tó yẹ obìnrin yẹn ó yẹ kó kọ́ wọn.
Ẹjọ ẹjọ wà máa break Ẹ sì máa sọ̀rọ̀ yín tẹ́lẹ̀ pé mi fún yín time mọ̀ mọ̀ ni toró níbi tí mò ń lọ mọ́ mi àná tí ẹ ní sùúrù. Adé, ẹ ní sùúrù, ẹ̀yin ló yẹ kẹ́ sọ̀rọ̀, but no filter, I go give you one minute, one minute, in one minute. Open your microphone. Wait, no laugh o. Wetin dem dey call that?
One minute ti pọ̀ jù.
Eh?
Night shift, àwọn one minute ti pọ̀ jù.
That's what they, I mean.
Night shift break àbí break
Break.
Night shift break.
night shift.
Yes, nǹkan tó ń ṣe nìyẹn.
Go down, go down.
Tó nǹkan tó máa ń ṣe nìyẹn. So kíní yẹn ò ń jẹ́ kí Yes, ọkùnrin dẹ̀rẹ́ tó bá ní báwo ni wọ́n máa nílò ó gbúdọ̀ dúró kọ́kọ́ ẹ ní báwo ni kó tó lọ meet.
Nǹkan tó máa ń ṣe nìyẹn.
Therapy tèmi ń fọkọ mi nìyẹn nígbà tó wà láyé. Tó bá ti dé, ta bá ti lọ wẹ̀, ó máa easy stress. Ibi tá a ti ń wẹ̀ mẹ́ẹ́n, I mean, a ṣeré abára wa sùn yẹn, á tún calm down, á calm it down. Kò ní lè ní anything pé òun tiẹ̀ fẹ́ rò ó. But tó bá ti di pé obìnrin ń deny ọkọ ní sexual life, ah, nǹkan míì tí ń wọ̀ nìyẹn. Ọkùnrin ò dẹ̀ nílè sọ, wọ́n máa ń bẹ̀rù child support nílùú yìí. So ìyà tí wọ́n ń jẹ ó ń pọ̀ o, mi ì lè tàn yín. I've seen a lot.
So ìyẹn ló máa ń fa káwọn ọkùnrin Nàìjíríà máa fẹ́fẹ́ obìnrin Nàìjíríà or something like that.
Ẹ wọ́n máa ń wò pé ṣe mọ̀ pé àwọn akátá nísìn, àwọn yẹn, nǹkan tó ń like nìyẹn. So wọ́n ready pé káwọn gbéra wọn lẹ̀. But àwọn obìnrin Nàìjíríà wa, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ah, mo fẹ́ ra Mercedes, mo fẹ́ kọ́lé síbí, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwò. Bí bàbá yẹn ti ṣe sọ, ilé wo ni? But ṣé ìgbépọ̀ tẹ́ bá jọ gbé pọ̀, ìfẹ́ tẹ́ bá jọ bára yín lò, ìyẹn gangan ni ìdùnnú àti ayọ̀. Yes, nǹkan tó wà níbi ìdùnnú àti ayọ̀ ni. So kì í ṣe èèyàn owó, fine, but èmi ò ṣe rí, mo kàn ní rest of mind. 2022 lọ́kọ mi ti kú, but I'm okay, mo wà okay.
Ok, ẹ mo fẹ́ nǹkan tẹ̀ ń sọ yìí, ó kàn ó dàbí pé ẹ̀ attack obìnrin, bẹ́ẹ̀ kó ń ṣe pé ẹ̀ attack obìnrin.
Mi attack obìnrin, advice ni.
Because a lot of people A lot of people wọ́n sọ the same thing, wọ́n máa ń sọ fún mi ní pé they wọ́n máa ń trade marriage wọn fún iṣẹ́, because iṣẹ́ yẹn, sometimes they just call them for overtime. Ah, àwọn ṣe lè ráwọn òyìnbó yìí, wọ́n ń para wọn tó bá ti ṣe wá sí wọn ti lọ́ọ̀tì wọn.
Irọ́ o, wọn ń ṣe ju 40 hours lọ o.
Wọ́n mọ̀ pé àwa dúdú la
Àwa là ń fa iṣẹ́ jù, but iṣẹ́ tẹ̀ ń fà yẹn, má jẹ́ ó affect ọkọ àtàwọn ọmọ nínú ilé, torí obìnrin ló nílé.
Obìnrin ló. God bless you, God bless you.
Obìnrin ló nílé. Tílé bá dùn, tó bá da, ọwọ́ obìnrin ló ti wá. Tílé bá dàrú, ọwọ́ obìnrin ni. Kò sí bọ́kùnrin ṣe lè misbehave tó láyè. Mo máa sọ kinní kan, tókùnrin yẹn bá wà tó bá mọ̀ pé guilty, ìwọ wo tó bá dé, kúnlẹ̀ bẹ́ẹ̀, ó sì máa ṣe fún o. But kọ́kọ́ kọ́kọ́ bẹ́ẹ̀ ná.
Mórí ẹ̀ máa bẹ́.
Tó bá kúnlẹ̀ tó bẹ́ẹ̀, kò sí bí ọkùnrin yẹn ṣe lè proud tó, ó máa wálẹ̀ fún ẹ.
God bless you. Ṣé ń gbọ́ o?
Lẹ́yìn ìgbà yẹn o, after that o, ó lè wá jẹ́jọ́ sínú ẹ̀ dùn fún gan ló máa wá gbé fún.
Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́ o?
Ọkọ mi tó kú yẹn, ó ti tẹ́ pé tó bá ti dé àjọ lọ́wọ́ ẹ̀, ó kàn dé níjọ́ yẹn ló ṣe gìrìgìrì, àwo mò ń jáde, ó ti lo perfume, ń wò báyìí. Ọkọ mi ti sọ pé ó fẹ́ lọ meet mi. Mo filẹ̀, mi ì bá argue. Mo kàn ní pé ibi tó ń lọ o, á da o, ẹ̀hún ní meeting mo ní lamẹ́ríkà. Ok, ó ti yé mi. Mo kàn ṣáà pray fún. Gbà tó dẹ̀ máa dé, ẹ ó sọ̀rọ̀ kan, ó ní ẹ òun ní mí lára, wàhálà ẹ ti pọ̀ jù kiri kan bọ̀. Bó ṣe dé, mi ì sọ̀rọ̀. Bó ṣe wá ní, èmi ti mú pillow, mo demarcate. Aṣọ kan la dẹ̀ fi ń bora, but mo ti mú pillow, èmi fi demarcate. Ó ní kí ló dé? Ah, mo ní ìgbà tí mo ní ẹ lára, mo ní ẹ lára yẹn, mo kàn ń sọ for 2 days. Bẹ́ẹ̀ ni mo ní Olúwa tú àṣírí nǹkan tí ọkùnrin lọ ṣe, tó bá jẹ́ nǹkan tó máa affect ẹ̀ níbi iṣẹ́ àbí nǹkan, Olúwa tú àṣírí yẹn. So ìgbà tó máa fi dijọ́ kẹta, ó bẹ̀ mí with $1,000 pé kí n má bínú. Bọ̀ kíní yẹn wà nú ẹ̀, kò sọ. Ṣé rí ijọ́ tó máa sọ kíní yẹn, ó sùn kò pé 5 minutes lẹ́yìn ìgbà tó fi iṣẹ́. Bó ṣe sọ nìyẹn pé secretary kan tó ń gbé wá ní òyìnbó ni, kò ń wọ pátá sídìí, ó máa bẹ̀rẹ̀ síwájú lóní òun láti bá òun sùn. Àṣẹ yẹn ló lọ bá sùn. But kí n wá ti wá mú ní túláàsì ńjọ́ yẹn pé ò ní lọ kinní kan, kí n wá wà pé ah, irọ́, èmi ni mo làṣẹ nílùú yìí.
Ilé ti dàrú nìyẹn.
Ilé ti dàrú. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe ní pẹ̀lẹ́kùtù.
Thank you so much, ma. Thank you so
Ọlọ́run gbogbo ilé tí ó sì dúró, Ọlọ́run á mú wọn dúró.
Àmín.
Ilé tó dẹ̀ ń fì, Ọlọ́run á ṣàtúnṣe sí i. But ẹ̀yin obìnrin gangan lẹ́ni ilé.
Ẹ̀yin ọkùnrin náà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo máa bẹ̀ yín.
Àwọn oníṣe, àwọn ní olójú kò rí máa àbí àlejò máa ń sọ yìí.
Ẹ ẹ kò sí kán má ṣe é sà.
Ẹ máa ní kò sí ká máa ṣe àbí.
Obìnrin Ẹ ẹ obìnrin kan ò lè satisfy ọkùnrin. Òótọ́ ni mo sọ fún yín.
Ẹ
Yes, mo sọ, mo tún sọ, obìnrin kan ṣoṣo kò lè satisfy ọkùnrin.
ń gbọ́ náà Peter.
Ẹ jẹ́ ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá ṣe ráwọn ọkùnrin tó bá ṣe sọ pé kinní kan wọ́n máa yọ ṣe, wọ́n respect ìyàwó ni.
Òótọ́ náà ń sọ náà. Ah, ah.
Irọ́ náà ti ẹ̀ jáde, irọ́ ló ń
Ọlọ́run.
Wọ́n respect
pa.
Òótọ́ ni náà.
ìyàwó ni.
Ẹ̀yin
Táṣìírí wọn
Ìdùnnú ọkọ
náà ẹ ok, jápa jápa, ẹ̀yin náà yẹ̀ wò báyìí, ẹni tí ò nídìí àtẹni tó nídìí, ẹ mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
ìdùnnú ọkọ ló ṣe pàtàkì. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n lè rẹ́ni tó lọ́yàn lónìí, kó ṣe kinní kan lọ́la, kó ṣe kinní kan. Kò sí bẹ́ẹ̀ ṣe, kò sí gbogbo style tẹ́ fẹ́ ṣe fọkùnrin, kò lè tẹ́ wọn lọ́rùn. Kò sóúnjẹ tẹ́ lè mọ́ sè. Ṣé rí tí wọ́n bá yọ tójú wọn kúrò yẹn, ọkàn wọn á balẹ̀.
Ara wọn Á balẹ̀.
Ààrẹ àwọn á balẹ̀, but wọ́n sì ń padà bọ̀ ní ilé làpò tí ń jókòó dèdí ilé ni. Ẹ̀yin lẹni ilé, ẹdílé yín mú. Tó bá dé èjì kan, ọkùnrin yẹn máa stop nǹkan tó ń ṣe, wọn ò ní lè ṣe mọ́, but period yẹn, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kán ṣe, but ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Òótọ́ ni. Òótọ́ ni.
Kọ́nà máa kó wọn yọ, kọ́ máa wọnú kòtò ayé, kọ́ máa jìn sí kòtò ayé. Ó ti tán, kọ́ máa kárùn. Ṣùgbọ́n wọ́n bọ̀ ń lé, tán bá délé tán, ojú wọn máa wálẹ̀.
Jápa.
Wọ́n á tún ra gift fún wa ni.
Mummy, tó máa kó àrùn wá sílé ńkọ́? Mummy, tó máa kó àrùn wá sílé ńkọ́ fúyàwó wọn? Kí ẹ fẹ́ sọ nípa yẹn?
Ah, Òun náà ni mo ti sọ yẹn, mo ní Ọlọ́run ní jẹ́ kán kó àrùn wá sílé.
Wọ́n ti sọ mọ́rọ̀ sí i.
Ẹ báwo ló ṣe máa mọ ẹni tó nárùn àti tó nárùn?
Ẹ ṣe rí ẹ bọ́lọ̀ ń ṣe rí nínú ìwé mímọ́ gan, ó wà bẹ́ẹ̀ o. Látòrí àwọn tó jẹ́ Abraham bàbá wa, wọn ò níyàwó kan o.
Wọ́n rún anybody bí àwọn bí àwọn no filter.
Tó ṣe rí bó ti ṣe rí yẹn, téèyàn bá ń fi àdúrà sí nǹkan tọkùnrin yẹn ń ṣe, ṣe rí ìlú òyìnbó tá a wà yìí, ádìlẹ́ fi máa rí ọkùnrin tó máa ráyè pé òun tiẹ̀ fẹ́ lọ máa ṣe ṣìnà.
Ṣé ń gbọ́? Somebody said, "I stopped my own 3 years ago."
Ó máa stop tó bá dé èjì kan, kò ń ṣe everlasting thing.
Kò ń ṣe nǹkan tó dáa o.
Ẹ ẹ mò ń sọ, kì í ṣe pé nǹkan tó dáa, but ṣe rí, ẹ jẹ́ ká sọ òótọ́ ni mò ń sọ yìí. Kò dáa, but òótọ́ ọ̀rọ̀.
Ẹ mọ̀ pé àwọn èèyàn wọn láìkò tọrọ ṣá.
Òótọ́ ni. Ṣe bọ́kọ mi tí mo ní mo fẹ́ tó lọ bá secretary sùn, ṣebí 64 years old nígbà lọ bá secretary sùn.
Kò tẹ̀ ń ṣe set àwọn no filter.
Tó secretary ló lọ bá sùn, 64 years old, but ó ṣojú yahoo ni.
Jápa. Jápa.
Tí ìbá ṣe wípé ó rí lójú àlá pé lẹ́yìn yẹn lọ sí
Mummy, mummy, ẹ má bínú o.
Ó sojú yáwó.
Mummy, ẹ má bínú o, ẹ má mo fowó àtọmọdún yín lẹ́nu.
Yes sir.
Ọkọ yín tó lọ bá 65, 54-year-old man tó lọ bóbìnrin sùn, tó wá kárùn yẹn, tó wá kó wá fún yín kan, báwo lẹ ṣe máa fẹ́ o?
Kò kó àrùn, Ọlọ́run ní jẹ́ kó kó.
Ẹ má jẹ́ tìrí sí sentiment ẹ fi ṣe ẹ má fi Ọlọ́run má jẹ assuming pé ó kó àrùn, ó kó àrùn wá kó wá bá yín kọ́.
Ẹ ẹ ó dẹ tó bá kó àrùn Kẹ́ mọ̀ pé tó bá kó àrùn yẹn, thank God, ìlú òyìnbó tá a wà yìí, wọ́n máa lọ ṣe physical, wọ́n á lọ fún check up. I understand with that, but tó bá jẹ́ pé obìnrin yẹn ó dúró lórí òótọ́ tó ń ṣe, Ọlọ́run máa kó wa yọ. Mi ì fi sentiment sí, kò lè ṣe kó má wáyé. Former husband mi ó kó àrùn.
Àyànfẹ́ Àyànfẹ́, ẹ jẹ́ break it down fún wọn. Ẹ ní sùúrù, ẹ má lọ, ẹ ṣáà ẹ bá mute, ẹ má worry. Ṣe rí, òótọ́ ọ̀rọ̀ lòkò ní ká má sọ òun. You understand what this ladies she's saying is reality. Ẹ lè máa rò pé ọkàn sọ sentiment. Okay, Mide, go ahead. I will add our time to your time. Don't worry. Go ahead.
Okay, thank you so much, Japa. Thank you, my sister. Thank you, everybody. Again, ẹ jẹ́ kí n kọ́kọ́ debunk kọ̀ọ̀kan náà first. Number one, please, nobody should listen to that statement that you should not get married to a Nigerian woman. Please, that is, I will call it fallacy, and that is not a good statement. Kò represent who we are as a nation, as people. Anybody from any race lèèyàn tó dá wà. From every race ni èèyàn tí ò dá ló wà. K'anybody má bà Yorùbá jẹ́ tàbí Naija people. No, I will never agree to that. That is number one. Number two, gẹ́gẹ́ bí ẹni tó ní ọmọ obìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, tó dẹ̀ jẹ́ pé I'm looking for a day tó jẹ́ pé wọ́n máa jẹ́ ọmọ tí mo máa jèrè wọn gẹ́gẹ́ bí àwọn òbí tèmi náà ṣe ń jèrè mi. I will not want them to be subjected to under any unnecessary control or slavery treatment tí culture wa Tó ti allow láti máa lo àwọn ìyá wa in those days, torí wípé àwọn ìyá yẹn ò ní iṣẹ́ kankan tí wọ́n ń ṣe gbà yẹn ju pé kí wọ́n look after ilé àti ọmọ lọ. Now, ẹ jẹ́ kí n break it down for you. In this part of the world tí every one of us tá à ń gbé yìí now, kò ṣe pé torí pé o jẹ́ obìnrin, wọ́n máa set time tí wọ́n máa fi ṣiṣẹ́ lọ́tọ̀. The same hours of job tó ń ṣe náà ni tọkùnrin ń ṣe lóbìnrin máa ṣe. Ẹ wá wo additional thing tí obìnrin máa ṣe: ó máa look after àwọn ọmọ, ó máa look after ara ẹ̀, ó máa look after ilé. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí a ní láwọn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ ń bì báyìí, wọn ò lè gbé omi lásán kaná. Omi tó bá gbé omi kaná, ó máa jóná. Apart from that, aṣọ wọn, laundry wọn, for the fact pé washing machine ni wọ́n ní nínú ilé tó ń wash ẹ̀, tíyàwó wọn ò bá bá wọn fọ̀ ọ́, wọn ò ní wọ aṣọ tuntun lọ́jọ́ tí party tàbí bóyá wọ́n fẹ́ lọ síbi iṣẹ́, as lazy as most of the men are. So I will not agree to anybody tó bá ní this primitive mindset wípé ó ní ìyàwó tó wà ní abroad, ó dẹ̀ expect ẹ̀ pé kó tún máa ṣe gbogbo nǹkan tí àwọn obìnrin tó wà ní Nàìjíríà tó ń ṣe nítorí one stupid culture kan tó jẹ́ pé a ti borrow, tó ti di archaic.
Mi ò ṣe darí wọn kúrò níbẹ̀.
Anybody can call me anything pé bóyá mò ń speak fóbìnrin. Ìgbà tí mo bá bí ọmọ obìnrin mẹ́ta tí mo dẹ̀ ń pray láti jèrè wọn, ṣe rí bí wọ́n ṣe ń expect pé ìwọ fẹ́ káwọn òbí ẹ jèrè ẹ, that is the same way tí àwọn òbí tìtìyàwó ẹ̀ náà tí wọ́n ṣe ń look out pé wọ́n fẹ́ jèrè ọmọ yẹn náà. Ọmọ èèyàn kan nìyẹn náà bẹ́ẹ̀, torí pé ìwọ o ní nǹkan kan tó drop ní in between your legs, o wá make ara ẹ so important. So because of that, wàá dé láti ibi iṣẹ́ tó lọ ṣe, even kó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe gan ò tó iṣẹ́ tìyàwó ẹ̀, o expect pé kó dé, kó jókòó sórí table burúkú kan, kó máa wo TV, kó dẹ̀ máa expect pé kó máa gbé oúnjẹ wá fún ẹ. That is, mi fẹ́ lo ọ̀rọ̀ tí ò dáa. Ṣẹ̀dẹ̀ ráwọn tó máa ń ṣe kinní yẹn jù, àwọn educated illiterate, educated illiterate tó jẹ́ pé wọn ò tí ì rí life, wọn ò tí ì rí ayé náà máa ń ṣerú nǹkan yẹn. Because just let me understand, jẹ́ kó yé mi, jẹ́ kó yé mi, in this world tó jẹ́ pé gbogbo wa la mọ̀ how tedious ni iṣẹ́ ló jẹ́ before you get to the job. Tó bá ń ṣiṣẹ́ òyìnbó, wàá ṣe pẹ̀lú gbogbo ara ni, pẹ̀lú ọpọlọ ẹ, pẹ̀lú gbogbo everything in you. Before you walk out of your office, wọ́n ti lò ẹ́ tán fún gbogbo owó tó fẹ́ gbà. Ṣẹ̀dẹ̀ rí nature báwọn obìnrin ṣe wà wired. Ìyàwó mi máa ń ṣe kinní yẹn. Àtìgbà tó bá ti wà níbi iṣẹ́ báyìí ló ti máa pè mí. Èmi ni mo máa sọ fún pé, "Don't worry, don't talk about it when you get home." Ló ti máa sọ pé, "Okay, kí ni nǹkan tó máa jẹ?" Ó sì wà níbi iṣẹ́ o, kò tí ì délé o. So you can imagine, kí n wá because of pé bóyá mo jẹ́ ọkùnrin kan tàbí because of nǹkan kan, kí n wá fi bá ayé tiẹ̀ jẹ́, kó jẹ́ pé òun ni kó máa ṣe. No, now, ẹ jẹ́ ká wà reasonable. It is only a wicked man ló máa ṣe gbogbo nǹkan yẹn tó di òru, wàá tún sọ pé o tún fẹ́ ṣe nǹkan kan. Ẹ kàn tẹ̀ now. So, and this is one of the reasons tó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wa, wọn wà reasonable when it comes to this, most especially, and I'm sorry to use this word, tó bá ti face pé bóyá wọ́n ti ní issue ní marriage kan, wọ́n máa compare ìyẹn náà, yardstick yẹn náà máa lò lórí gbogbo obìnrin pé, "No, they are not good o, they are bad women." No, àwọn tó meet jẹ́ wrong people ni. Tó bá meet ẹni tó jẹ́ the right person, wàá mọ̀ pé ìgbéyàwó da, ìgbéyàwó sweet, because ọjọ́ ọjọ́ kan ń bọ̀, you wàá sick. Kì í ṣe èpè. At a certain time in the lifetime of every ọkùnrin tàbí obìnrin, ebi ara wa yìí ni ó lè ṣàìsàn. The only person tó máa kùkù ẹ nìyẹn tí gbogbo àwọn ọmọ bá lọ tán. Ìkan bó dẹ̀ ṣe treat ẹ nígbà yẹn ló máa rántí tó ṣe máa look after ẹ. But you see, when you are saying all these things, I believe pé out of bitterness àti àwọn experience tí ẹlòmíì ti ní ló ṣe ń sọ̀rọ̀, àti orientation, àwọn nǹkan tó ti expose sí, because àwọn ẹlòmíì under àwọn uncles tó ti dàgbà sí, Obìnrin tí wọ́n ti fojú rí, gbogbo wọn náà, obìnrin tí ò dá ni wọ́n. So they will continue to say this. And láti buttress point sister mi kan tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àwọn nǹkan tí àwọn ọmọ tó bá ń gbọ́ nǹkan tá à ń sọ yìí tán máa lẹ̀ nínú ẹ̀, òun ni kẹjẹ́ ká máa sọ. Don't bring your own bitterness into all this discussion. Ìyẹn ni mo ṣe béèrè lọ́wọ́ brother mi kan tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé, okay, what do you want us to learn from this discussion? Àwọn obìnrin kan ń ṣe nǹkan tí ò dáa o, don't walk in that way, kò dáa. Tó bá fẹ́ fẹ̀yàn, fojú sílẹ̀ dáadáa kó tó fẹ́ o. These are the things tá ní láti sọ láti lè encourage society wa, not that you will come online, wàá máa sọ pé, "No, don't marry any Nigerian." Tó o bá fẹ́ wọn, àwọn owó ló máa fẹ́ wọn ná. O mọ̀ wípé problem náà ní gbogbo kíní yẹn máa jẹ́. Ẹnìkan wà kò lọ́kọ, ìwọ àtìyàwó ẹ̀ ń jáde, ó fún ní chance láti máa lù, láti máa wá di ẹfẹ́ nìyẹn náà. So a dẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn òyìnbó yìí gan tá à ń sọ̀rọ̀ wọn, àwọn nǹkan tí àwọn ìyàwó wa láwọn obìnrin Nàìjíríà sì ń gbà, àwọn òyìnbó yìí ò lè take it. They can't take it from you.
Correct.
Wọn ò lè gbà. Forget about pé ẹ obìnrin kan máa ṣe kíní kan. Tó bá sọ ọkọ gan, wọ́n máa sọ pé kò get off ni. Wọn ò care nípa nǹkan tó bá fì nípa ẹ̀.
20 seconds.
Àwa sì ní àwọn obìnrin tó jẹ́ pé tó bá ṣe nǹkan, ó sì lè lọ fẹjọ́ ẹ̀sùn ẹnìkan. Ṣó lè ṣe irú ẹ̀ fún òyìnbó ni? So ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. And I beg you, Japa, any àwọn program tẹ́ ń gbé jáde, àwọn topic yìí wà very important. Ẹ jẹ́ ká máa repeat àwọn nǹkan báyìí. Ẹ jẹ́ kí n dúró báyìí torí time mi. Thank you so much.
Thank you so much, Mr. Mide. Mr. Mide, we have, I think what Peter Sorosi. I'm still going to write to you so that we can plan something.
No trouble, no trouble. Ẹ ṣé gan.
All right. Real quick, ẹ̀yin tí ẹ wà ní Canada àti mò ń bọ̀ ẹ̀kẹ́ ẹ̀yin. No, obìnrin kan ni máa fún ní space nísìn, Debbie Adé, so that a lè máa interwove sínú ara wọn. Ẹ̀yin tẹ́ wà ní Canada, US, Mexico, ẹ lọ ṣe, ẹ jẹ́ ká ṣe legal shield. If you want to know about it, get to me, DM me. Definitely, I will tell you. We all need it. They are kind of lawyers that can stand for you anytime with very cheap monthly fee. All right. If you want to do it, please get to me and I will put you through. All right.
Mr. Japa, thank you so much for the honour.
Yes,
Mo kí everybody o, ẹ ṣé gan, apá àtàárọ̀.
Yes, ma'am.
Mr. Japa, ṣe rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ lé ní, I want to start and borrow a cue from what Mr. Media said and Mr. Attitude. And this is not about maybe some people are looking for validation or some people are trying to get viewers. No. But you see, it's like an adage. Àwọn màmá wa tó ń sọ̀rọ̀ tán bọ́ọ̀lẹ̀ yẹn, wọ́n ti sọ̀rọ̀. Ẹ̀yin ni host the platform yìí. And I thank you for you are trying to give everybody a very reasonable share láti express wa ara wa. And these are our opinion. People talk from based on opinion, based on experience and knowledge. And the fact that ọ̀rọ̀ tá à ń sọ lénìí, we want to learn. That is the bottom line. And that is why I give it to Mr. Mide. He's a man. Me, ní kí everybody align pẹ̀lú nǹkan tí mò ń sọ. Ṣé understand? But the truth has to be said. A lot of derogatory word ó ti jáde léni, directly or indirectly, calling, saying that you hire women, saying that women are naturally manipulative, saying that some women does not have peace. What are we? What information? What lesson are we passing across? To the glory of God, Japa, in everything, lẹ́ni èmi, I'm using myself as an example. I give thanks. I'm happy. I have peace in my home. Tí n bá tún lé ayé mi wá, ọkọ tó fẹ́ mi ni màá ní kó tuntun mi fẹ́.
God bless you.
That does not mean that my marriage is perfect. That does not mean that we don't disagree. No. But ever since tèmi ti wà nílé ọkọ, mi ò rójú ọkọ mi fẹ́ nìkan kan rí. Mi ò rò fáwọn òbí ẹ̀ rí. Débi pé màá rò fún ọ̀rẹ́ ẹ̀.
Bless you.
So nǹkan tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. And when we are treating topics, even though tá a bá fẹ́ sọ nǹkan tó bá hàn sí olúkálùkù ní kó fi sọ̀rọ̀, don't let us generalize. The fact that bóyá àwọn kan wọ́n ní issue, àwọn tó ní issue nínú home wọn, àfi yọ ẹnì kankan. Àwọn tí Ọlọ́run kẹ́ pé bóyá à ilé wọn ní stable home, àfi gbórúkọ Ọlọ́run ga ni. Kò dẹ̀ sí any right thinking human being Tó máa ní kílé òun kó dàrú àbí kóun má ní happy home. But tí nǹkan bá ti bàjẹ́, àtúnṣe lèèyàn wá. But ìyẹn ò wá mean pé ká máa castigate obìnrin or ká máa castigate àwọn ọkùnrin. Níbi tí ayédélé ní pẹ̀lú pa wà ń lu òyìnbó, ara àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n shoulder responsibility, ìyàwó dẹ̀ ń ṣiṣẹ́. Ṣọ́ọ̀ tí wọ́n sọ yé yín, ìyẹn ò mean pé kò sífẹ̀ẹ́. And I stand to differ wípé ọkùnrin ló máa ń nífẹ̀ẹ́, obìnrin nífẹ̀ẹ́. Ibi téèyàn bá tó bá rìn dé ló máa rí mọ́. Tó ti ń yé wa, ohun tó bá ṣẹlẹ̀ ní ká wá wò pé okay, àwọn marital issues tá à ní in our community, in our society. Go and look at the statistics. Statistics said divorce rate nínú black àti white is almost at par. And the fact pé mọ́bìnrin wá sílùú òyìnbó, ìyẹn ò mean pé bóyá kóbìnrin yẹn kó má wúlò àbó má dà yín àbí no, except àwọn tó bá fẹ́ra wọn condition. Bí Amẹ́ríkà ṣe rí lè ní ẹ̀ sì rí àwọn obìnrin olóríire pẹ̀lú ọkùnrin olóríire. Nǹkan tó bá ṣẹlẹ̀ sólúkálùkù ló máa fi sọ̀rọ̀, and we cannot generalize because gbogbo wa àbára wa délé. So, but tí nǹkan bá ṣẹlẹ̀, a mọ̀ pé there are ills, there are societal ills in our marriages. How do we address it? The fact that pé you are bitter does not mean every other person should be bitter. The fact that your wife can kneel down and prostrate and gbóúnjẹ fún ẹ does not mean that other women tó ń ṣe bẹ́ẹ̀ wọ́n disrespect ọkọ wọn. No, is understanding, is perseverance, wípé àwa méjèèjì àpapọ̀ gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó, we become one. Tí nǹkan bá dẹ̀ ṣẹlẹ̀ láàrin wa, ká wá wò bá ṣe máa resolve ẹ̀. Tí ò bá dẹ̀ ṣe resolve, tó olúkálùkù part way, it doesn't mean pé they are really they are enemies of each other. Ara àwọn tó ti jẹ́ pé wọ́n ti divorce, but they are still best of friends, tíyàwó àbọ́kọ́lé wọn tó jọ ń gbé tó dẹ̀ mọ̀, because ọmọ ti wọ̀ ọ́, wọn ò dẹ̀ lè sọ pé àwọn ò mọ̀ra wọn mọ́. Even èyí tó mọ̀ ò mọ̀, wọn ò lè sọ pé bóyá gbogbo ẹ̀ náà làwọn fi ní bad memory pẹ̀lú ara wọn. So it's not as if pé bóyá àwa bíbá ẹ láti sọ pé èmi ni mo perfect or tàmẹ̀dù ló perfect, but kí ni nǹkan tí gbogbo wa agree sí pé yes, there are societal ills, there are marital ills, báwo la ṣe fẹ́ ṣe àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa? Kí ni nǹkan tá a fẹ́ kọ́ line? Kí ni nǹkan tójú ti wá rí tó jẹ́ pé kò dáa tá a fẹ́ correct, tá a fẹ́ kó ju àwọn ọmọ, àwọn bàbá, àwọn ìyá tiwa in the ages past, tá a tara wọn jáde, tá a sọ pé wọ́n níyàwó méjì, wọ́n ní mẹ́ta, báwo náà ṣe manage láàrin wọn tí ilé wọn fi ń tò, even though kì í ṣe pé kò sí crisis?
One more minute.
Yeah, ẹ ṣe sà. Kì í ṣe pé bóyá pé kò sí crisis, but wọ́n manage it. And don't forget then, àwọn bàbá wa ń gbà yẹn, wọn ò má rí i pé kíyàwó wọn àbọ́kọ wọn kàn fọ agagbága. Wọ́n má rí i pé àwọn máa lọ ṣiṣẹ́, kíyàwó mójútó lé. In those days, àwọn ọkùnrin, àwọn bàbá wa tó ń marry ìyàwó méjì mẹ́ta, wọ́n marry bóyá wọ́n ṣiṣẹ́ àgbẹ̀, wọ́n máa rẹ́ni ràn wọ́n lọ́wọ́ and stuff like that. But ayé ti tẹ̀síwájú jù bẹ́ẹ̀ lọ. And one thing that I want to quickly say, Mr. Japa, is that when you are saying our culture, ẹ kò mọ̀ pé òun máa ṣiṣẹ́, ṣèbó ń ṣiṣẹ́ Nàìjíríà, Mr. Japa, the fact is that wherever we are in the Western world, it's systemic, it's not culture. Tí Nàìjíríà bá da, tí systemic structure wa bá da Nàìjíríà, n tá à ń sọ bí náà la máa sọ lọ́hùn. But a níjọba tó ever work fún wa Nàìjíríà. Àwọn tó dẹ̀ work, kàkà kó máa dá sí, ó ń retrogress ni.
All right, Time up, ma.
Ṣó ti yé yín? Ṣó ti yé yín? So bottom line, ibi tá a wà ń bíbá, systemic structure wọn ni ó ti wà ní wọ́n ṣe structure lu wọn. Obìnrin máa ṣiṣẹ́, ọkùnrin máa ṣiṣẹ́. Ìgbà míì ọkùnrin, obìnrin ló máa ṣe, tọkùnrin ò ní ṣe, and they will live in harmony. Wọ́n á understand ara wọn. Ẹ lè fi compare bíbá. Wọn ò dẹ̀ ní sọ fún yín lọ́ndà ìjọba níbi táwa ń gbé yìí pé torí pé ń ṣiṣẹ́, kẹ́ abandon àwọn ọmọ yín. I don't want to care the kind of work that you are doing. So to be saying pé bóyá role àbí status, it doesn't matter. What matter ni pé àwọn societal ill tá à ń rí, báwo la ṣe fẹ́ correct ẹ̀. N tó bá dẹ̀ hàn sí olúkálùkù lólúkálùkù máa fi sọ̀rọ̀. But dàtí pé bóyá pé obìnrin fẹ́ wà disrespectful àbí culture àbí nǹkan tó lè ṣe, wọ́n wá gbé débí àbí yóò no, we are still bá ṣe bá ṣe ń rí good women
Òjòrò, òjòrò, òjòrò.
Òjòrò okay, kò sí wàhálà.
láwùjọ la sì ṣe ń rí good men láwùjọ.
All right, bó ṣe rè.
So I rest my case.
Time up, ẹ má bínú.
Ẹ ṣe àdúpẹ́ sir.
Thank you so much, ma.
Thank you. Yes, sir.
Yes, ma. God bless you. That's a good one. Ṣe é rí pé wọlé calm, wọ́n ń gbọ́ dáadáa wàrà. But mi mọ̀ pé àwọn ògbólógbò ti wà lórí platform.
I have only 2 minutes. Sorry. Uncle Timo interrupt lẹ́ẹ̀kan. I'm very sorry. You understand me? It's okay to take accountability. But what I wanted, why I interjected was because there was a lot of insult being mellowed down, man to man.
And ṣe rí ibi tá a dẹ̀ ti ń pera wa jọ as Nigerians, tá à ń sọ pé we are looking for way forward. If that's where we sit down and condemn each other, I don't think it's somewhere that I am proud of staying. On a more serious note, we can talk about moving forward as a nation. Tó bá work fún ìyá wa àti bàbá wa, bá a ṣe ń sọ pé that was how they were doing so many things. Ṣebí àwọn ọkùnrin tó wà níbí, so many things ẹ gbàdúrà fún bó wọn tẹ̀ ń ṣe sáwọn obìnrin. Some of you don't pray that such things is being done to your children obìnrin. Some of the things táwọn obìnrin míì ń ṣe, obìnrin míì ò gbàdúrà pé kíyàwó òun pàdé irú òun níta. Nǹkan tó bá dẹ̀ ti lè ṣe, tó bá mọ̀ pé o ò lè gbàdúrà yẹn, kó o lanu ẹ, kó o ṣàmì, kó o gbàdúrà fún ẹ pé whatever I'm doing to my wife right now, my baby girl, let another man do the same thing, either I'm alive or afterlife. Ṣé ẹ rí, marriage is a beautiful thing when you find the right thing. Èmi ò wà bias nípa anybody tá a bá fẹ́ fẹ́, anybody tó bá fẹ́ fẹ́, so far you agree, so far you can respect that person, so far you have the same vision, so far you can believe that it is a puzzle, that you don't have to be perfect. Èmi náà bí mo yẹn sọ̀rọ̀, by God's grace, I am 23 years in marriage. It does not mean my marriage is perfect, but every day I look forward to new things, and it's all about growth. Tí growth yẹn bá ti débi tẹ́ pé ẹ ní understanding, ẹ ní self respect fúnra yín mọ́, then I don't think you're doing the best for yourself. Àmọ́ tá a bá ń wá síta, tá a bá ń ṣe báyìí sọ̀rọ̀ nípa ara wa, then kí la fẹ́ ta, kí la fẹ́? Àwọn ọmọ wa wà níbí now. I have grown ups. Mo lọ́mọ 22 years tó máa ń dúró lórí TikTok, tó máa ń gbọ́ àwọn conversation yìí. Ṣé ẹ̀rù là ń dá sínú àwọn ọmọ yìí? Àwọn ọmọ yìí náà, wọ́n máa pàdé àwọn Nigerians níta. So tí ọmọ mi bá pàdé ọmọ Mr. Neyo, torí pé mi bí Mr. Neyo ṣe sọ̀rọ̀, kí wọ́n á ní pé kí ọmọ mi máa fẹ́ kò no. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ṣé rí ibi tí country wa náà wà nìyẹn. Let's talk about a way that these children, when they hear conversations, they are also mingle with a lot of Nigerians.
Ah, network.
Jẹ́ kí n like page yín nìyẹn. Máa ń like ibi tó bá ti jẹ́ èdè wa náà máa ń sọ. Tẹ́ bá débi táwọn Haúsá wà, Haúsá wọn náà máa sọ. Tẹ́ bá débi tí India wà, India wọn náà máa ń sọ. Ẹ jẹ́ káwa náà máa sọ Yorùbá wa, ká máa pọ́n lé. So mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ látàárọ̀. A ò ní sọ̀rọ̀ tán o, a máa sọ̀rọ̀ títí, a dẹ̀ ní sọ̀sọkúsọ. Ṣe rí ibi tí èmi bá wo ọ̀rọ̀ ìgbéyàwó àkọ́kọ́ náà, ẹ jẹ́ ká wò ó láti ibi ẹ̀sìn. Ẹ jẹ́ ká wò ó láti ibi ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó náà ti sọ Ọlọ́run nù kúrò nínú ìgbéyàwó wọn. Wọ́n ti sọ Ọlọ́run nù pátápátá. Wọn ò ní nǹkan tó dà wọ́n pọ̀ gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó ju pé wọ́n lọ ibiṣẹ́, wọ́n dé, wọ́n jà, wọ́n túká, wọ́n. Mm-mm. Ẹ jẹ́ ká mú Ọlọ́run fi ṣe ìkọ́ kẹta nínú ìgbéyàwó wa. Níbi tí Ọlọ́run bá ń gbé, ibẹ̀ máa ń tòrò ni. Èṣù ló ń da nǹkan rú. Kò sí ìgbéyàwó tí ò ní. Ẹ wò ìgbéyàwó tọ́lọ́run kọ́kọ́ dálẹ̀, Ádámù àti Éfà. Èṣù débẹ̀, ó dàrú. Mélòó mélòó wá ní àwa tá a ti jìnnà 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 sígbà yẹn? So èṣù ló máa ń da ìgbéyàwó rú àti anything, kì í ṣe ìgbéyàwó nìkan. So ẹ jẹ́ ká padà ká wo inú ìgbéyàwó wa. Ṣé èmi àtọkọ mi ṣá máa ń gbàdúrà papọ̀? Ṣá jọ máa ń lọ ilé ìjọsìn papọ̀? Ṣá máa ń fi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run jí ara wa láàárọ̀? Ṣá máa ń gbàdúrà lálẹ́ papọ̀ ká tó sùn? Níbi tí àdúrà tọ́lọ́run bá wà nínú ilé kan, ẹ ti bínú síra yín kẹ́ tó lọ bí iṣẹ́ bọ̀, tó ti mọ́ yín lára nínú ilé yẹn pé ká tó sùn lálẹ́ yìí àbí tá a bá jí láàárọ̀, a gbọ́dọ̀ jọ gbàdúrà. Ṣéjà yẹn ò ní parí? Ká pa ti ìbálòpọ̀ tì sẹ́gbẹ̀ẹ́ kan. Tẹ́ bá mú Ọlọ́run wọnú ìgbéyàwó, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí ò ní tàn. Tẹ́ bá jà, ẹ máa parí ẹ̀ náà ni. Tí ò bá dẹ̀ ṣe parí láàrin ẹ̀yin méjèèjì, ẹ máa ní olùfisùn kan, bóyá ará ìjọsìn yín kan ni, bóyá àgbàlagbà kan ni, tó máa bọ́ síbẹ̀ tó dẹ̀ máa. Kò síbi tí ò ti sí nǹkan kan nínú ìgbéyàwó. Even àwọn bàbá wa ayé àtijọ́ tó ń sọ yìí, nǹkan wà nínú ìgbéyàwó wọn, wọ́n bọ́ ṣe yanjú ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì tí mo dẹ̀ fẹ́ sọ ni pé, ṣe rí, ta bá ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó lórí àwọn social media yìí, ká máa rántí pé àwọn ọmọ kéékèèké pọ̀ ń bí o.
Ẹ̀ ń gbọ́.
Ọmọ kéékèèké pọ̀ o. Àwọn nǹkan tí à ń gbìn sílẹ̀ yìí kò dáa, torí gbogbo wa la bímọ. Abọ́mọkùnrin, abọ́mọ obìnrin. Kí nìkan tá à ń fi kọ́ wọn? Kọ́ má fẹ́ràn ìyàwó wọn, kọ́ má gbà fún ìyàwó wọn. Ẹ̀ tí ìyàwó kan bá ṣe kinní kan, ìyàwó kan obìnrin ò dáa, ọkùnrin ò dáa. Ṣé ẹ̀kọ́ tá a fi ń kọ́ àwọn ọmọ wa nìyẹn? Wọ́n ń gbọ́ wa o, gbogbo tá à ń sọ, wọ́n wà níbí báyìí, wọ́n ń listen.
That's right.
Ẹ jọ̀ọ́, tá a bá ti ń sọ nǹkan tó jọ mọ́ ìgbéyàwó, ẹ jẹ́ ẹni tó bá ní nǹkan kan nínú ìgbéyàwó ẹ̀, bóyá tó ti jẹ́, bóyá wọ́n ti túká ni o, bóyá wọ́n dẹ̀ ṣe yanjú ẹ̀ lọ́wọ́ ni o, ẹ jẹ́ ká máa encourage wọn pé kán lọ yanjú ẹ̀. Ẹ jẹ́ ká fi wọ́n sínú àdúrà. Gbogbo ẹni tó bá ní ìdàrúdàpọ̀ kan nínú ìgbéyàwó ẹ̀, kọ́lọ́run kó síbẹ̀, kó yanjú ẹ̀, kó jẹ́ kí wọ́n padà gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Yorùbá bọ̀, wọ́n ní kò sápọ́nlé fọ́ba tí ò lólórí. Kò sápọ́nlé fóbìnrin náà tí ò bá wà nílé ọkọ. Àyè àwọn méjèèjì, Ọlọ́run tó sọ ìgbéyàwó di nǹkan, àyè yẹn máa yọ sílẹ̀. Ṣéjọ́ tó tutù máa mú ẹ lóru, tó máa fẹ́ lọ bu omi kó fi lo paracetamol, tó bá pé ìyàwó ẹ wà lẹ́gbẹ̀ẹ́ ni, ṣé ò ní tap ẹ̀ péjọba ń bu omi? Tẹ́pọ̀ ọkọ ẹ wà lẹ́gbẹ̀ẹ́ ni, ṣé ò ní sọ fún pé, "Ah, mọ̀dà ipò tútù mú mi jẹ́ òde bá ń bomi kí n lo paracetamol yìí"? So kò sẹ́ni tí ò wúlò fẹ́nìkan. Both men and women are useful to each other. Tí ọkùnrin bá dẹ̀ ń condemn obìnrin, rántí pé obìnrin tó ń condemn yẹn, ìwọ ló sọ di condemn. Yeah, ìwọ ni, ìwọ ló fi kùn ṣoyún fún níkùn ẹ di gbẹ̀ngbẹ̀. Ìwọ ló fi abẹ́ ẹ̀ bímọ fún. Ìwọ ló fi ọyàn ẹ̀ fún lọ́mọ tó ọmọ yẹn fi ń jẹ́ orúkọ ẹ̀.
20 seconds, ma.
Kí ló wá dé tó ní obìnrin yẹn ò jẹ́ nǹkan kan sí ẹ mọ́? Àmì wo la fẹ́ rí lára ẹ̀yin ọkùnrin tá a fẹ́ fi mọ̀ pa ti lò yín?
Ah, ẹ máa ń lò wá o.
Sí sí, but kò yọ lára yín, ẹ̀yin á tó gbọ́ra mẹ́wọ́ síta.
Inú ló wà. Inú ló wà, inú.
So because of that, ẹ jẹ́ ká máa gbà fún ara wa o.
Thank you so much, ma. Time up.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbà fún ara wa.
God bless you. We appreciate
Ẹ jọ̀ọ́, ó kù díẹ̀, ọ̀rọ̀ kan ṣoṣo mo fẹ́ sọ sí i. Ọ̀rọ̀ kan ṣo yẹn ni wípé ẹ jẹ́ ká má jẹ́ ká máa sọ gẹ́gẹ́ bí Mídé ṣe sọ lẹ́ẹ̀kan wípé kán má fẹ́ Yorùbá.
Time up o. Yá, yá, yá. One minute.
Àwa náà bímọ o, a bí ọmọ o. Àwọn ọmọ wa, ká máa gbàdúrà pé kán má rí tán bá wá lọ bí iṣẹ́ àbí wọ́n pàdé ní school tó jẹ́ ọmọ Nàìjíríà lẹ́ni tí wọ́n rí tán dẹ̀ nífẹ̀ẹ́ sí, ká máa gbà, ká máa yarí pé irọ́, kò gbọdọ̀ fẹ́. Kí ni reason? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Mr. Japa, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Thank you, ma. Ẹ ṣé, mo dúpẹ́. God bless
Platform yóò ní dàrú o, á máa gbòòrò sí o.
Mr. Japa gan mọ abiṣẹ́ lè jẹ́ fún ẹ bá sọ̀rọ̀.
Ọgbọ́n ìmọ̀ àtòyẹ Ọlọ́run á máa fún yín o.
Ó yá, Mr. Ọlá, 5 minutes. Ẹ wo time yín.
Ẹ ṣé gan, Mr. Japa. It's a very good topic.
Be quick.
Bá tẹ̀ jẹ́ pé àwa tẹ̀ ṣe ń bọ̀, àwa tẹ̀ ṣe kéré. But a ṣì máa sọ one or two things. Mo máa ń hate kìíní kan tó sọ pé ó ń gun ẹṣin obìnrin ni. It's a very bad language. Mo rẹ̀ pé ah, ó ń gun ẹṣin obìnrin ni nítorí pé ó ń support obìnrin. Mo máa ń sọ kinní kan, àwa ọkùnrin, ṣé mo lè gbà tí mo máa fẹ́ tún ilé ayé wa pé kọ́lọ́run dá mi lóbìnrin?
Mm-mm. Ọkùnrin mo fẹ́.
Nítorí pé kí nìdí? Nítorí pé a mọ̀ nǹkan tó ju wọn rí. Another thing tó máa ń sọ fáwọn èèyàn ni pé mo rántí ìgbà kan, I used to thank my dad so much. I used to thank my dad so much. Ẹ lọ wo gbogbo àwọn ọkùnrin tó bá ń sọ̀rọ̀ very bad about toxic relationship. Ẹ lọ wo background wọn wá, ẹ wo wọ́n ṣe dàgbà. Ẹ wo kind of bí bàbá àti àwọn ṣe jọ ń live. When you see a coordinated family, tí bàbá àti bàbá ìyá ẹ̀ bá fẹ́ jà, my dad tí mo fi dàgbà dé tí bàbá mi fi kú, mi ẹ fà gbọ́lé bàbá mi pé orí ìyá mi ò darí. Mi ẹ bá gbọ́ láyé mi rí, mo fi Ọlọ́run tó tó mi búra. Tó kò mọ́ mi lára ń pé kí wọ́n sọ fún obìnrin tí mi ò tiẹ̀ mọ̀ rí pé orí ò dáa.
God bless you.
So ó máa ń ní àwọn kankan àtẹ́wáyé tọ́lọ́pàá bá fẹ́ wá arrest bàbá ńlé àní nílùú òyìnbó táwa, tọ́lọ́pàá bá fẹ́ arrest yẹn, wọ́n á ní tọmọ kékeré tó wà bẹ́ẹ̀, wọ́n á ní kó wọlé lọ. Wọ́n ò ṣe ṣe lójú ẹ̀. Wọ́n ò ṣe ṣe lójú ẹ̀. So there are some things wà tó yẹ pé tá a bá ń wò, a kì í wò, a kàn máa. There was a day, ọ̀rẹ́ dad mi jọ kan, àjọ ń lọ, a fẹ́ lọ kí ọ̀rẹ́ dad mi yẹn ni.
Dad mi gbé mi, mo wà ní mọ́tò, wọ́n fẹ́ a fẹ́ lọ kírun. Wọ́n wá ní pumping machine ẹ̀ bàjẹ́. A wá pàdé ìyàwó máa ẹ̀ tó lọ pọn mi. Do you know my dad have to collect that water? Wọ́n ní láti gbómi yẹn sílẹ̀ ńbẹ̀ níbi tí dad mi gbómi yẹn sílẹ̀ ńbẹ̀. And we got to that man's house. My dad said, "You are a very foolish man. You can't provide the water fún ìyàwó ẹ̀, ó dẹ̀ jẹ́ kó lọ máa romi. Do you know it's a disgrace to your life? I'm coming, I'm not seeing you like a responsible man. Kí ló ń ṣe? O dẹ̀ jókòó, ó nọ́ọ̀sẹ̀ sórí table." Obìnrin yẹn tó gbómi yẹn sórí tó lọ pọnmi yẹn, á tún dé ayẹ̀ tó wọ kitchen, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í dáná. Ìwọ ò ṣe bá wọ kitchen kó máa dáná dé. There are so many things we need to learn. This is gen okay. Bàbá tó mọ lọ sí university, tó mọ lọ sí convent university, wọ́n wá believe pé ṣé mo fẹ́ sọ di kúkú sílé ni tó kò ní bàbá nílé tó máa tọ́jú, tó máa look after back. Àbí mi máa ṣì máa fún bàbá yìí ní £100 àbí £200 lóṣooṣù ni? Ó ní láti submit back to the parents. Wọ́n ti tọ́ òun náà, láti tọ́ wọn, òun náà láti fi padà fún wọn. Ok, kíní kan ṣẹlẹ̀. Èmi mo jẹ́ kí nǹkan gbà tí mò ń grow, mo jẹ́ nìkan tí mi kì í ní sùúrù. But dad mi sọ kíní kan fún mi pé ìjọ́ tí wọ́n ti marry join gbogbo sùúrù mi tí mi ní ẹ̀gbọ́n jẹ́ màá bẹ̀rẹ̀ sí ni, because I've taught you and you've learned a lot from me, which is to when I got married, Japa, I won't lie to you. Ìyàwó mi kó kíní kan ṣẹlẹ̀ lánàá, ìyàwó mi sọ pé ẹsẹ̀ ń dùn òun, pé sọ pé ẹsẹ̀ ń dùn òun. Ṣé mo pé mi ò jẹ́ kó sọ́tàn, mo ti dìde, mo ti lọ bẹ iṣu fún mo pé like iṣu gan. Mo wá bẹ̀rẹ̀ sí í ro so many things dad mi kọ́ mi nígbà yẹn, ìgbà tí mò ń grow, mo ẹ̀kọ́ tí dad mi àti mummy mi ṣe máa ń ṣe. I want to make him, I want to do the way they do. But pé kẹ́hìn máa sọ pé má fẹ́ ọmọ Nàìjíríà, má fẹ́ kíní kan lóyìnbó. Èmi fẹ́ òyìnbó nílùú òyìnbó yìí rí. Mo fẹ́ òyìnbó nílùú òyìnbó rí. I will never tell ọmọ èèyàn dúdú pé kó fẹ́. We have different culture, we have different culture, different culture la jọ ń lò. Ẹ lè sọ fún mi pé ọmọ babaláwo àtọmọ pásítọ̀ kan ló fẹ́ra wọn. Tó lè bá pe ògùn, tó lè pe ọwọ́ yaya, ẹ lè jọ yéra yín, kò lè yéra yín. Èmi tí mi hàn gbé mi hàn kọ́ mi lé bọ́n máa láyé mọ́lẹ̀ ní Islamic way, wọ́n á ní kí n lọ fẹ́. Èmi náà lè láyé mọ́lẹ̀, òun náà lè láyé mọ́lẹ̀, ayé lè jọ fẹ́ra yín náà. You just need to put wisdom. And I used to say something: ìwọ tí ilé ẹ bá dàrú, you are a failure, because you can't manage it ló ṣe dàrú. Kò sẹ́ni tó kì í ṣẹra wọn, kò sẹ́ni tó kì í ṣẹra wọn lé ayé yìí. Bàbá àwọn méjì tó ń gún papọ̀ ní wọ́n máa ń ṣẹra wọn, they settle it. Tí màá sọ pé tó pé màtẹ́gbọ́n mi jà, tó máa pé mi bá sọ̀rọ̀ mọ́ láyé mi ni, it's not possible. I need to come back and say, "Okay, nǹkan tó ṣe fún mi ò dálẹ̀ ẹ̀kan, kí ló ṣẹlẹ̀?" Marry your best friend.
All right, time up. Thank you so much, Mr. Ala.
Ẹ ṣé gan.
Ẹ káàbọ̀ mà.
Thank you so much. I have been a follower of yours for a while, and more appreciate the opportunity for me to join the show today. Everybody has spoken well. Ẹ jọ̀ọ́, mo máa code mix ni. I will speak both English and Yoruba. Everybody has spoken well concerning marriage. It's a deep, deep topic. Thank you so much.
Yes.
Personally speaking, I believe marriage stands on a foundation so involve the man and the woman and their upbringing. My own submission will attach to our country, Nigeria. Nigeria ò yẹ kó wà níbi tó wà yẹn tó bá jẹ́ pé families were doing well. Ẹni tó jẹ́ local government chairman tó fi dórí House of Rep member, senator, governor, then president. How were they raised? Báwo la ṣe raise wọn? To the extent that men, Nigerian, most Nigerian men, especially Yoruba, they will say, "Ah, ìyàwó mi ò gbọdọ̀ lówó jù mí lọ."
Eh?
Wọ́n máa ní ìyàwó mi ò gbọdọ̀ lówó jù mí lọ. Ó máa bẹ̀rẹ̀ sí gbéraga. Ìyàwó mi ò lè máa wa mọ́tò kan báyìí. Mọ́tò tèmi gbọ́dọ̀ jẹ́ adu tiẹ̀ lọ. This issue will always affect marriages. The issue will always affect marriages. And the situation of things, ìyàwó, like people have mentioned, contributions of people. The man is expecting the woman to do all the house chores. Òun ló máa tọ́jú ọmọ, òun ló máa dáná, òun ló máa lọ sọ́jà, òun ló máa make sure pé inú ilé wà okay. And the man will just come back from work and sit down doing nothing.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. I just want to implore our men, bá a ṣe ń put effort to train our girls children, let's put effort to train our male children as well, because we are talking that pé social media, everything tá à ń ṣe is open to the world. We want these children to get married. We are praying that they get married, though most of them are saying, "I don't like the way my father reacts. I don't like the way my mom behaves. I don't think I'm going to get married." Please, let's train our children and show them that good marriages exist. Kí ọkọ ṣojúṣe ẹ̀, kíyàwó ṣojúṣe ẹ̀, kí everybody carry out responsibility wọn positively, and above all, kí ìfẹ́ kó padà sínú ilé. Ẹni ọkùnrin tó bá jẹ́ pé nínú 100% love tó yẹ kó fún ìyàwó ẹ̀, ó ti pín 80% síta, 20 ló ń ṣe nulẹ̀, it will not work. Kò lè work.
That's right.
Let all come join hands together to build a better home so that we can build sane children tó máa fún wa ní better society. Marriage does not exist on its own. Ọkọ wá láti ibìkan, ìyàwó wá láti ibìkan. We came together to become one. We should all look for means to keep sane. Tẹ́nìkan bá wà depressed, tẹ́nìkan
No, ṣé ọkùnrin sì lè fẹ́ yàwó ní kan fẹ́ yàwó lóyè?
Yeah, you can. I see people, a lot of people get married. My brother-in-law got married to an American lady, and the marriage is very sweet.
No, Nigerian to marry Nigerian woman.
It is still happening. It is happening, and it should continue to happen. We should encourage it. Nigerians should get married to. I have children. I want them to marry into my culture, into my tribe. Nǹkan táwọn ọmọ yẹn ti grow up to, not to start learning another culture tó máa máa fún one problem. Language barrier, kò easy láti máa learn somebody else's language now. Ẹni tó lọ fẹ́ láti no tó bá pe family ẹ̀ tó ń sọ̀rọ̀, ó máa di pé ẹjọ́ mi náà rò òun náà ẹ̀ ó sọ̀rọ̀ mi. Ibo tó fẹ́ Yorùbá, ṣé marriage yẹn tó bá jẹ́ pé Ibo tó bílẹ̀, Ibo tó dàgbà síbẹ̀, ẹ̀yin mọ̀, ẹ̀yin ò rí bí marriage yẹn ṣe máa ní problem ni. There is always be differences, but the differences should not be glaring. The joy of the marriage ló yẹ kó wà glaring to everybody. The men should put effort to give out their best, and the men, women too. Marriage is kò ń ṣe ìgbà tá a ṣe ń bímọ, táwọn ọmọ ṣì kéré, tí gbogbo wa ṣe ń sá kiri iṣẹ́, marriage is sweet. It is old age. Yes.
Ah.
It is old age. Tẹ́ bá ti dàgbà, tẹ́ lè go through a lot mọ́, you will need the company. Ṣé ẹ wo kí ló ń jẹ́ káwọn èèyàn máa kọ́ máa gbá àwọn òbí èèyàn sí nursing homes? Ọkọ ti kú tàbí kan ti divorce. I am married to seven husbands. Ẹ máa máa gbọ́ different stories. I just want to implore us to put effort, work on our marriages, and mo gbàdúrà pé Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. That's my submission. Thank you for having me.
Thank you so much. God bless you, my sister. Dúpẹ́ lọ́wọ́ yín. All right, obìnrin ti sọ̀rọ̀ dáadáa, ọkùnrin ti sọ̀rọ̀. L&K.
It's so painful that bá ṣe bẹ̀rẹ̀ argument yẹn, àwọn èèyàn ò take cognizance of the fact that nǹkan tó ọ̀rọ̀ ló mọ́rọ̀ wá. Kì í ṣe pé anybody ń wá síbí báyìí, I don't believe there's any irresponsible man here. So ọ̀rọ̀ ló mọ́rọ̀ wá, and when you think that nǹkan tó ń ṣẹlẹ̀ ní life ẹnìkan, nothing judge. For me, I had a wife, she passed, I remarried, and I'm very happy. God bears me witness. But if you are, téèyàn bá jọkùnrin, you don't live for your marriage alone. You look around, you see what is happening around your society. That's what makes you a complete man in the house and the head of the house. Kì í jẹ́ pé torí kò fẹ́ pàṣẹ, o gbọ́dọ̀ wà equipped pẹ̀lú enough experience láti carry marriage yẹn, láti carry family yẹn. So nítorí pé nǹkan ò ṣẹlẹ̀ sí life mi, it doesn't mean it's not happening, because I hear, I see. Do you understand? So that is to correct the notion pé táwọn nítorí pé nìkan ti irú Collins tó wá sọ̀rọ̀ tó sọ̀rọ̀, it doesn't mean that thing is happening to his family. It might be his friend, it might be a neighbor, it might be anybody. So that is that about that. And on the matter of bá ṣe ń raise ọmọ.
No, ẹ bá lọ sórí torí ọmọ, ẹ má bínú.
Èmi
Let me change that one to like, ṣé mo ṣì lè fẹ́yàwó l'Amẹ́ríkà bí? Mo lè fẹ́ Yorùbá mi?
Òun ni mo fẹ́ sọ yìí. Ó depend lórí, like my sister said, ó depend lórí bó bá ṣe raise ọmọ yẹn. I was going to say that.
Oh, okay.
Look here, I have children. Mo lọ́kùnrin, mo lóbìnrin. Do you know what I tell my daughter? Kò sí bó ṣe lè kàwé tó, you need to respect your husband. There's something they call respect.
Somebody said something níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan wípé, "Ah, mi ò lè gbà kọ́mọ mi wá ṣe kíní kan kíní kan." You are forgetting that your marriage is surviving because your wife respects you. Let me prove it to you. You just said it that mo ń lọ sílé, obìnrin yẹn wà níbi iṣẹ́, ọkọ yẹn sọ fún pé, "Ah, ọkọ mi láti jẹun." I don't need more than that. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. He said that ìyàwó wọn máa pe àwọn pé, "Ah, my dear, o ti ń lọlé, èmi ò tí ì close, kí ló máa jẹ báyìí?" Ó ti tó, ìyẹn ti tó mi, mo ti yó bẹ́ẹ̀ yẹn. That is what they call respect. Kì í ṣe pé torí pé ó ń kúnlẹ̀. Nobody kúnlẹ̀ for anybody anymore. Don't let us deceive ourselves. Nobody requires that. I'm not speaking for everybody anyway, but nǹkan tá à ń sọ kọ́ nìyẹn. Nǹkan tá à ń sọ ni pé ọkùnrin value respect more than ìfẹ́ gangan gangan tó fẹ́ jẹ́ ká fi live nínú ilé. When you respect your man, a reasonable man, you can take he can move mountains for you. That's what we are saying. You can imagine, okay, let me give you a simple scenario. A situation tí ó jẹ́ pé obìnrin yẹn ló máa ń dáná, bóyá ní weekend, ó wá pẹ́ kó tó jí. Sorry, ọkọ ló máa ń dáná, you understand? Á pack àwọn ọmọ wọn lọ sí school torí pé ó like láti máa dáná, bóyá màmá ẹ̀yìn tó ń jẹ. Mo rí situation yẹn rí. Níjọ́ kan wá dé, ọkọ ló rẹ̀ wọ́n, ìyàwó láti máa bèrè pé, "Ah, ẹ̀ dáná ni, kí nìkan ó rẹ̀ mí ní, ah, kí la máa jẹ báyìí? Kí la máa ṣe báyìí?" How do you think that man will feel? How do you what do you want him to feel? So Thomas sọ pé respect. I train my children, my wife, my daughter, no matter, regardless of how learned you are, o gbọ́dọ̀ jẹ́ kó wà nínú brain ẹ pé ọkùnrin ló lórí ilé. O lè struggle pẹ̀lú ẹ̀. Tó bá ní nǹkan tó ń ṣe tí ò dáa, there's a way you appeal to a man tó dẹ̀ mọ̀ pé, "Oh, I didn't know, I'm sorry, I didn't know." O ò lè sọ fọkùnrin pé ṣé kò yẹ kó mọ̀ pé kíníkan kíníkan. That's what I mean. For my children, ọkùnrin máa ń sọ fún ẹ pé fojú sí ìwé ẹ̀, kò dẹ̀ pray hard, pray hard and prepare, kò prepare dáadáa, both financially and everything, because I love you, I love you, it doesn't really, ó máa ń débi kan tó máa ń rẹ̀ ní marriage. O dẹ̀ gbọ́dọ̀, most importantly, o gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run, because that is the only thing tó máa ní tó máa carry along. Tíyàwó ẹ bá ṣe, ìbẹ̀rù Ọlọ́run ló máa jẹ́ kó wò pé, okay, after a while, tí o bá ti realize it, I will talk to him, I will talk to her, okay, bí mo ṣe fẹ́ raise àwọn ọmọ mi ni. You understand? Tí everybody bá ti mọ position nínú ilé, like Colin said lẹ́ẹ̀kan yẹn pé bọ́ọ̀sì kan la máa ń ní ilé. Bọ́lá ń ṣe dálé ayé yẹn nìkan ló máa ń lead ilé, ló máa ń lead family. So if family ti struggles bá ti wà, kò lè sí peace síbẹ̀. I will never raise my daughter that way. Kò bá ní doctorate degree, tó bá ti fẹ́ ní ọkọ, ọkọ ló lórí ilé. Àdúrà tèmi àti ẹni pé kò má fi olórí burúkú ọkùnrin. Ọkùnrin tó bá ti respect, tó máa wò pé, "Okay, I have to reciprocate it," ẹni tó máa fẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ kò máa wò pé we have equal right. There is no equal right anywhere. There is no 50-50 anywhere. It does not happen. Ibi báyìí ni broken home máa ti ń wà jù. Nàìjíríà, bí economy ṣe burú tó yẹn, àwọn èèyàn ṣe máa ń rọjú, wọ́n ṣe máa ń ní thick skin láti manage family wọn. Okay, look at what happened in UK recently. Ẹnìkan, obìnrin kan, torí pé wọ́n ti ní new law, wọ́n raise new rule ní UK pé any Nigerian woman tó bá ti wá wojọ́ ń bí a máa deport.
Should I give him more three more minutes? Should I give him? Ẹ máa sọ̀rọ̀ yín lọ, tó máa ti nínú màá jẹ yín kúrò.
Okay. Okay.
Time up.
So now, so ẹ wo obìnrin kan ní UK, ó lọ report ọkọ ẹ̀ just like every other woman have always been doing. Tọ́ máa wá, tọ́ máa report ọkọ wọn ti dílé pé wọ́n máa set ọkọ yẹn, ọkọ máa lọ. Ìgbà tí new rule jáde, there's one woman on internet. Woman yẹn lọ report ọkọ ẹ̀, wọ́n sọ pé tí ò bá lọ fix ẹ̀, àwọn máa deport ẹ̀. Ọkọ ti bínú. This woman went to the extent of begging people around kọ́ bá òun bẹ ọkọ òun ti withdraw divorce yẹn. You can imagine, tí kò bá sí new rule yẹn, á go away pẹ̀lú divorce yẹn. Such woman will come on internet, a máa sọ oríṣiríṣiríṣiríṣiríṣi. Bẹ́ẹ̀ tìgbà tí kò rọ́nà lọ́sìn, ó find a way how to work around to make that marriage work. Àwọn tó ti ń fẹ́ra wọn for 25 years, wọ́n dé lu òyìnbó, marriage yẹn ò ní work mọ́. Bákọ̀ọ́kọ́ la ṣe jọ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. So point tá à ń sọ gangan nìyẹn. Kì í ṣe pé bóyá nítorí pé kọkùnrin kan máa pàṣẹ fóbìnrin. Nobody saying that. We are all learned. Nobody saying that. Commonsensically gan, you will know that it is not upright kí n délé. A lot of these women, wọ́n á ti sóúnjẹ odidi week, wọ́n á ti gbé sínú fridge, so kí n kàn bú ọbẹ̀, kí n kàn warm ẹ̀, ìyẹn ni mo ní lè ṣe. That's not what we are saying. What we are saying is that, kí n summarize it, there's nothing like 50-50 nínú ilé. So tó bá ti respect mi, ọkùnrin lèmi náà, ọpọlọ mi láti máa ṣiṣẹ́ pé, no, my wife just respect. Look at that beautiful point. Mo ń lọ sílé, ìyàwó mi ń pè mí, "Ah, kí ló máa jẹ tó bá délé báyìí? Mo ti yó bẹ́ẹ̀ yẹn." That is respect. Nǹkan tá à ń sọ nìyẹn.
Correct.
Nǹkan tá à ń sọ nìyẹn.
Correct.
So then another thing is that yìí tán sọ pé somebody use one nasty language lẹ́ẹ̀kan about our culture. Yorùbá culture is still the best, whether you like it, whether you do not like it. Yorùbá culture, you might call it archaic, you might call it stupid, whatever nasty language, but I'm telling you from record, Yorùbá language is still the best in the world. And that is why our baba wa ń gbà yẹn, wọ́n á má rí ìyàwó mẹ́jọ. I'm not saying it's good. Wọ́n á má rí ìyàwó márùn-ún, but wọ́n manage wọn. Kì í ṣe pé wọ́n ní problem now, but ẹrú mẹrú ẹ lẹ́rú, ìwọ̀fà mọ́rẹ̀ níwọ̀fà ni now. But ìjọ tóbìnrin bá ti wálé, tó bá ti struggle power pẹ̀lú obìnrin yẹn, gbàgbé, kò lè sí peace inú ilé yẹn. Don't let us deceive ourselves. That's my point.
Ẹni sùúrù, ẹni sùúrù, Naija.
Ẹ má bínú mi, Mr. Bishop, ẹ má bínú sàn, torí pé mo wà ń bíṣẹ́ ni. And ṣé ẹ rí platform wa yìí, mo fẹ́ bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ ká sọ di platform tó máa di pé ó wọ́lẹ̀.
That's good.
Ẹ má bínú, mo mọ̀ para time ni. At least mo ti wà lórí platform sìn jẹ̀ tán bá ní tí n bá ní gé kúrú, ó ti ń lọ bọ́dún 4.
Mi tiẹ̀ bí fún time.
Ẹ understand? And again, àti wà ń bíbà yẹn sìn almost 6 hours ìyẹn, àwa tó bá pàwà tá a jọ bẹ̀rẹ̀ Àwọn ara data a ṣe gbogbo ẹ̀.
Ìrẹ̀ ní báyìí.
We are here to learn something. We are here to learn, not to argue. A lè argue o, ẹ jẹ́ ká máa ní at the back of our mind pé kí ni basis of this argument? Why are we arguing? Kí la fẹ́ rí? We are here to acquire more knowledge, if I'm not mistaken. That is about it. And another thing, ẹ jọ̀ọ́, we should learn how to respect each other. Wọ́n ní respect is reciprocal. Mo lè sọ mind mi, Jápá lè sọ mind ẹ̀, ẹ̀nẹ̀ yóò lè sọ mind ẹ̀, filter no filter lè sọ mind ẹ̀. Oníkálukú pẹ̀lú ìwà ẹ̀ ní. Ẹ má jẹ́ ká máa búra wa. Ibi tó bá dẹ̀ kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì o. And another thing tí mo fẹ́ sọ, ẹ má jẹ́ ká máa fi emotion gbé gbogbo nǹkan. Ẹ wo nǹkan tí L&K sọ ń sìn, ẹ rí i pé ó yàtọ̀ sí bọ́n ṣe bẹ̀rẹ̀ látẹ̀ẹ̀kan, if I'm not mistaken. Ẹ wo bí pé Mr. Collins ṣe ń sọ̀rọ̀, bó ṣe yé wọn sí nìyẹn. Ìgbà tí daddy Mr. Helen ṣe Lavin, ìgbà tán wá sọ̀rọ̀ náà, the same ọ̀rọ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ tí nǹkan kan tí mo wá fẹ́ sọ fún wa, ọkùnrin ni wá, obìnrin ni wá, mélòó nínú àwa obìnrin? Kí n tó sọ yẹn, ẹ jẹ́ ká mọ̀ pé àwọn èèyàn, many people wà lórí platform, àwọn ọmọ wa gan wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nǹkan tó bá burú, ẹ má jẹ́ ká máa sọ pé báyìí báyìí, torí àwọn ọmọ yẹn, wọ́n á take it from us. Last week, bá a ṣe parí, bá a ṣe kúrò lórí live, mo wo àwọn tó wo kínní, 3,500 and either 72, if I'm not mistaken.
That's right.
Ṣáà mo yẹ teen tó wà ń bí báyìí. There was a there ó wà lára nǹkan tí mo sọ fún son I told, mo sọ fáwọn ọmọ mi, I think my youngest child is 22, I don't want to see you on TikTok. I understand? And nǹkan tí mo another thing tí mo fẹ́ sọ ni pé kí legacy wo là ń lè fáwọn ọmọ wa? Marriage wa lè fail. Ẹ má jẹ́ ká máa fi kanra yẹn sọ̀rọ̀ kó tó di pé èṣù ṣe nǹkan kan. Excuse, wọ́n gbà tí mo ṣe wà ní like 2 decades in my marriage, tó bá lẹ́ni tó bá sọ pé marriage is not the best thing on planet, I will tell you you are lying. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ọkùnrin láì dá létí mi, màá di ajá àdìgbòlugi, màá gé ẹ jẹ ni. Ẹ understand? Bó ṣe kọjú sóníkálukú, ẹ̀yìn ló kan sẹ́lò. Ìyẹn ò wá ní kí n wá sọ pé gbogbo ọkùnrin ni ò dáa. Mi ò dé, ìyẹn ò dé wá ní kí n sọ pé gbogbo obìnrin ni ò dáa. Marriage is the best thing on planet, the best thing ever.
Àwọn máa rí.
And another thing tí mo tún fẹ́ kí á mọ̀ ni pé, ṣe rí kinní kan, ẹ má bínú, kì í ṣe pé mo fẹ́ ridicule wa. Mo wá rí i pé àwa ọmọ average people ní Nàìjíríà, àwa la sábà máa ń condemn gbogbo nǹkan jù. Why is it so?
Tó bá tán.
Then when I was young, in the late, let me say middle of 80, mo lọ gbé lọ́dọ̀ àwọn family kan. Wọ́n ní steward, ẹni máa sóúnjẹ ọ̀tọ̀, ẹni máa yọ̀ ní aṣọ ọ̀tọ̀, ẹni máa ṣe léyìí ọ̀tọ̀, ìyàwó á kàn ṣe kí inú máa bí mi gbà pé irú ayé wo ló ń kú mi ń gbé, ìyàwó ò ṣe nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ṣe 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 náà, wọ́n manage ara wọn títí mi ò rí ibi tó ti so oúnjẹ rí. Ìgbé ayé kan nìyẹn. Ẹ̀yin tẹ́ wà ní western world náà, ó yẹ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Ẹ wá wo àwọn tó tún wà Nàìjíríà náà, ẹ máa rí obìnrin míì báyà kiri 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 kiri, still náà tó bá sì délé, ó sì máa gbọ́ oúnjẹ fọ́kọ ẹ̀. Ibo la sọ culture wá sí àwa obìnrin? Ẹ má bínú o.
Àwọn obìnrin ìlú òyìnbó, ẹ máa já.
Àwa, I'm generalizing it, kì í ṣèlú òyìnbó nìkan sà.
Ah, Naija ti Naija Naija ti wà bẹ́ẹ̀.
Mo nírú ẹ Excuse, mo ní irú ẹ̀ ní family mi tó jẹ́jẹ́ mi tí ò respect. Ẹ jẹ́ ká generalize ẹ̀, kì í ṣe ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó nìkan. Ibo la gbé culture wa sí? Mi ò sọ pé kẹ́ẹ̀dì òrìṣà o, àkúnlẹ̀bọ̀. Mo ṣáàdù òrìṣà àkúnlẹ̀bọ̀, still no, the marriage fail after 32 years. I don oyè Ọlọ́run. Oníkálukú ló máa rí tiẹ̀ sọ. Kò sẹ́ni tẹ́ ẹ máa tẹ́ bá tún béèrè lọ́wọ́ ọkùnrin yẹn ń sìn, ó tún máa rí tiẹ̀ sọ. La ilé ayé is vice versa. Bẹ́ẹ̀ kí n wá torí bẹ́ẹ̀ ń sìn kí wọ́n sọ pé gbogbo ọkùnrin ayé yìí o, òòṣà ni wọ́n. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ tá a bá ti fẹ́ máa condemn nǹkan, ẹ jẹ́ ká máa ro àwọn ọmọ wa. Mélòó nínú wa lóbìnrin tó wà ń bí báyìí? Ẹ jẹ́ ká ṣe kinní kan o. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá ní, I'm talking about monogamy now, I'm not talking even tó bá tiẹ̀ jẹ́ polygamous home. Secretly, if you have good relationship with your son or your daughter, just call any one of them when the mother, ẹ má rojú mọ́ pé ṣé o gbàdúrà tó bá yẹ pé obìnrin, ṣé o gbàdúrà irú ọkọ bíi tiẹ̀, bíi tèmi fúnra ẹ̀. Ẹ lọ ṣe kinní yẹn. Ẹni kó má bẹ̀rù, ẹni kó kọ́kọ́ fún yín ní feedback pé àjọsọ pé wọ́n ní ká kọ kinní yẹn wá ń bí iṣẹ́ kan fi sọ fọ́mọ yín. Tẹ́ ẹ bá bẹ̀rù ọmọ, tẹ́ ọmọ yín ò bá bẹ̀rù yín, á sọ bẹ́ẹ̀ ṣe jẹ́. Either you are irú ọkọ, bóyá òun lè fi irú ẹ̀ tọrọ lọ́kọ, bóyá òun lè fi irú ẹ̀ tọrọ ní bàbá, bóyá òun lè fi irú ẹ̀ tọrọ níyàwó. Mi ò sọ̀rọ̀ ìyàwó tó máa sọ pé kí lorúkọ bàbá ẹ̀, tó máa ní olórí burúkú, torí ìyá ẹ̀ ti ń pe ọkọ ẹ̀ lólórí burúkú. Èmi máa ń sọ kinní kan: obìnrin tó bá ti ń ṣépè fún ọkọ ẹ̀, ó kú, ó kú Ọlọ́run. Èmi máa ń sọ kinní kan, mo ní bí mo ṣe ṣe nílé ọkọ mi, mo gbàdúrà kọ́lọ́run fi san ẹ̀san fún àwọn ọmọ mi obìnrin àtọkùnrin. Mo fi ọwọ́ ẹ̀ sọ̀yà, mo dẹ̀ máa ń sọ.
Obìnrin mélòó ló lè Time up, ma.
Ẹ understand? Tó o bá fẹ́ mọ́ra ẹ, béèrè lọ́wọ́ ẹ ọmọ ẹ obìnrin pé bó o ni mo ṣe jẹ́ ìwọ ọmọ mi obìnrin. Ìyẹn ọkùnrin ni o, vice versa náà, àtọkùnrin àti obìnrin. Marriage dùn gan. Tó bá wá kan fún àwọn kan, ẹ má jẹ́ ká máa sọ pé kò dáa. And again, mo fẹ́ bẹ̀ wá torí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa condemn àwọn obìnrin Nàìjíríà. Mo mọ̀ pé wọn ò dáa. Màá wo fídíò mi, màá sunkún. Mi ò rántí orúkọ bọ̀bọ́ yìí. Bọ̀bọ́ yẹn ṣe, Abiola ṣe interview fún ní last week. I was shedding tears. The guy, I don't want to cry, I'm emotional because of that guy. Bọ̀bọ́ yẹn kì í ṣe ẹni tó kàwé dáadáa, tó jẹ́ bá gbóyìnbó ẹ̀ dáadáa, but bọ̀bọ́ yìí, monogamy ni. Tẹ bá listen sí, ẹ rí bí ìyàwó ẹ ṣe treat ẹ tó frustrate mind. Mo dẹ̀ ṣe wá rí, mo lè sọ, àwọn obìnrin tó bá comment burúkú síbẹ̀ yẹn kán wá confront mi. Mo ṣe wá ró lórí burúkú obìnrin tó sọ pé nǹkan tó yẹ ọkùnrin yẹn nìyẹn. Ṣé àwa gbàdúrà majority nǹkan táwa obìnrin ń ṣe fún ọkùnrin, ṣáà gbàdúrà ẹ̀ fáwọn ọmọ wa ọkùnrin? Majority nǹkan táwọn ọkùnrin, àwa àwọn ọkùnrin ń ṣe fún ìyàwó wọn, ṣé ẹ gbàdúrà ẹ̀ fáwọn ọmọ yín obìnrin? Mo lè fi gbogbo ẹnu sọ orí social media mo wà yìí pé bàbá àwọn ọmọ mi was a lovely husband. Mo ti sọ bí báyìí rí.
That's right.
Was a lovely husband. Iṣẹ́ tí mò ń ṣe ju titi ẹ̀ lọ, owó tí mò ń gbà times three tiẹ̀, but he was a lovely husband kí àṣetánì tó dé. Bẹ́ẹ̀ ṣé torí bẹ́ẹ̀ ń sìn kí n wá condemn ẹ̀ pé kò dáa? Irọ́. Tó bá wá di ọ̀la, tó bá padà wá, ẹnu tí mo ti sọ pé kò dáa yẹn, ṣẹ́nu yẹn náà ni màá tó sọ pé ó dáa ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. And again, ṣe rí àwa tí upbringing wa bá ti bitter, ẹ má jẹ́ ká máa transfer ẹ̀ sí marriage. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. So upbringing wa tí ò bá dáa, orientation wa lẹ́ẹ̀mí àbí àdúgbò tá a bá ṣe mọ nǹkan tó bring ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ mo rò pọ̀rọ̀ ṣeun ni, Sean Olúwa Sean, òun ló bring ọ̀rọ̀ yìí. Mo rí comment àwọn èèyàn, mo tiẹ̀ tákù àwọn èèyàn lẹ́nu. Mi ò ní kọ́ máa wá sí kìnìún mi kọ́ máa wá ṣépè fún mi. Mo ní, "Why are you saying that he's lying? Èèyàn ń sọ life experience ẹ̀, ẹ̀ ń sọ pé ó lie." Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wá ń diaspora nù, ẹ jẹ́ dẹ́ẹ̀dẹ́ẹ́ mi rà họ, ẹ máa bá wa fi ọwọ́ ẹ̀rọ mú àwọn obìnrin yìí, wọ́n lè má dáa. Ẹ jọ, torí Ọlọ́run, gẹ́gẹ́ bá a ṣe ń gbàdúrà fún obìnrin, àwọn ọmọ wa, a ní we want God to give them bone of their bone and flesh of their flesh. And at the same time, to round it up, First Corinthians chapter 11 from verse 3, only the head of a woman is her husband.
Down.
The head, only the head of a woman, yes. Ó ní lẹ́yìn Jésù Kristi, ó ní ọkọ wa ní. Bó la sọ culture sí? Tọkọ mi bá wà níbí báyìí, kó máa gbọ́. We were born the same year, the same month, the same week, but I call him my daddy. I have never call, mi ò fi pọ́nra mi. Nǹkan tó social media la wà, ẹ jẹ́ ká kúrò lórí gbogbo yẹn. But still náà, ó fọ́ yápayápa ni.
How much more àwa tó jẹ́ pé tá àti ẹ̀wà ní mo ní ọmọ ọ̀yá? I'm telling, torí ìwà tí mò ń wù sọ́kọ mi ni bọ̀bọ́ yẹn fi mí ṣe mọ́dà ló fi fẹ́ ọmọ ìyá mi. Today, mi ò gbàdúrà ọmọ ìyá mi yẹn fún ẹni ọkùnrin on planet bó ṣe ń treat ọkọ ẹ̀. Marriage of like 22 years, máa yẹn ń jì, bọ̀bọ́ yẹn ń jìyà lọ́wọ́ last born ni wà ní. I'm saying, kò yẹ kí n máa sọ eléyìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ bẹ̀ wá, ẹ má jẹ́ ká máa fi bó ṣe rí lára wa ká máa fi ṣe nǹkan. That is my little submission. Thank you very much.
You too, thank you so much. Ó wọ̀ mí lára, ó wọ̀ mí lára. Wọ́n ní ká ẹ máa tọ́jú wa, ẹ̀yin obìnrin, ẹ tọ́jú wa, ẹ máa gbóúnjẹ sùn. Ọmọ ológo.
Ọkùnrin náà, ẹ tọ́jú wa o. Ẹ̀yin ọkùnrin náà, ẹ tọ́jú wa.
À ń tọ̀ Ẹ gbọ́n kan tí náà yóò sọ síbẹ̀.
Sà. Granny mi, granny mi sà, ó níyàwó 11.
Ẹ máa gbọ́ mà.
Bàbá yẹn nìkan ló dẹ̀ ṣe wálẹ̀, ló ṣiṣẹ́, ló send àwọn ọmọ ẹ̀ lọ sí overseas. Àwọn ìyàwó wọn ò ṣe nǹkan kan.
Nàìjíríà ní tẹ bá ti take care wa, àwa náà máa take care àwọn fi yòókù la fáwa.
Ó yàtọ̀. Ẹbẹ̀ tẹ̀yin náà, ẹ̀yin náà ẹ gbórí dúró.
À ń try, à ń try.
Ìranu ọkùnrin gan pọ̀, rádaràda ọkùnrin pọ̀, àgbèrè ti fọ́lé ayé majority ọkùnrin. Ẹ understand? Torí àwọn nǹkan míì tẹ̀ ń ṣe tára wa ò gbà ó pọ̀, a kò fi ń mọ́ra ni. But obìnrin tó bá fẹ́ pẹ́ńlé ọkọ, kó máa ní sùúrù fún ọkọ, kó ṣáà ẹ mọ nǹkan tí mò ń wò. Ẹ Mr. Ajapa, èmi máa ń sọ kinní kan fún ọkọ mi ńgbà yẹn. Mo ní àti ìmárì báyìí o, mo lódìgbà tí last born wa bá tó bá lọ lé ọkọ, ìgbà yẹn ni marriage ṣe bẹ̀rẹ̀. Ẹ tí ì marry báyìí, ẹ kàn ṣe marry ẹ̀ta ni, ẹ ṣe marry ẹ̀rin, ẹ ṣe ń tọ́jú àwọn ọmọ ni. Ó dìgbà tí ọmọ yín bá, last born yín bá lọ sílé ọkọ, á wá kó ẹ̀yin àtọkọ yín. Ẹ ìgbà tó bá ṣílẹ̀kùn àti obìnrin tó rẹ ni kí ẹ welcome, you will shed tears. I'm talking from experience.
Thank you. Thank you so much.
God bless you.
From experience. Ọmọ ológo, ẹ ṣí microphone yín. God bless you, youthful. God bless you. Ẹ ṣí mà. Mo gbádùn ọ̀rọ̀ yín.
Nǹkan tẹ́mi kọ̀ fẹ́ ẹ kó àtàárọ̀. The only thing tẹ́mi kọ̀ fẹ́ sọ ni pé on behalf of all women, abẹ̀yìn ọkùnrin, ẹ má bínú. Ṣé ẹ ti gbọ́? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. God will bless you. Adé orí wa lẹ jẹ́, ẹ ní ṣíbọ́ lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ pé ẹ fẹ́ wa o, ẹ má sọ pé ẹ fẹ́ àwọn obìnrin Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo lẹ fẹ́ tì wá sí, ibo lẹ fẹ́ ká lọ? Tá a bá ti ṣẹ̀yìn, ẹ má bínú. Ṣé ẹ ti gbọ́? Ẹ má bínú o, ẹ jọ̀ọ́, jẹ́ káwọn ọmọ wa fẹ́yàwó. Ẹ jẹ́ káwọn ọmọ wa fẹ́ ọkọ. Nigeria men are the best.
Ẹ máa padà lọ Naija, ẹ máa padà lọ Naija tẹ́ bá ti níwà tó dáa.
Nigerian men are the best. Nigerian men are the best.
Wọ́n ní Nigerian men are the best. God bless you.
Nigerian men, wọ́n mọ kọ́ṣọ́, ọmọ yàn pọ́nlé, ọmọ ra mú ẹ fine.
Ẹ ra Japa.
Èèyàn tó dá ní.
Japa. Japa, one of the problems tó ní ní South, wait,
MK wọ́n ti bẹ̀ yín o.
Èèyàn yìí ní.
one of the problems tó ní ní South Africa nìyẹn o. Nigerian men táwọn kan condemn yẹn, òun ni problem wọn ní South Africa, pé gbogbo ìyàwó àwọn náà ti gbà tán o.
Ó ní gbogbo ìyàwó náà gbà tán ló ṣe lé wọn o.
Èmi ò lè fẹ́ Èmi ò lè fẹ́ lòmí o láì ṣe Nigerian men, specifically Yorùbá men.
Wọ́n máa tanra wọn.
You guys are demon. Yorùbá men, you are good, you are kind. Ẹ má bínú o, tá a bá ṣe, ẹ má sọ pé ẹni fẹ́ Nàìjíríà women, ẹ má ṣe bẹ́ẹ̀ tẹ̀sí gbọ́.
Ẹ má wọrí mọ́mí anointing. A máa lọ ṣe meeting.
Ẹ má bínú. Mo tèmi kàn ní tèmi wá bẹ̀yàn on the behalf of all women tó ti misbehave sí iṣẹ́ ti gbọ́. Ẹ má bínú, ọmọdé ló ń ṣe wá. Ṣe ti gbọ́? Ẹ má lọ fàkàtà o.
God bless you.